Iṣẹ́ nu. Kó mú lọ rí ilẹ̀ ọ̀hún, kó gbẹ́lẹ̀ kótókótó, kó rè má bẹ̀. Ẹni ọba ta fẹ́lẹ́fẹ́lẹ́ tó bá tẹ̀lẹ̀ ọ̀hún, tí ọba ti lulẹ̀, kó pè mí lọ́mọ àlè.
Ẹ a jẹ́ pé kí n tètè lọ ṣe nídàájí ọ̀la. Kí ló ṣẹlẹ̀?
Àbúrò ṣẹlẹ̀, ilé tí kinní bá sùn, gbogbo àwọn tó bá sùn bẹ̀ mọ́jú ọ̀kù àlùkù kèlé lọ́bẹ̀. Ṣé ewé lásán lọ pè?
Lélẹ̀.
Ẹ̀yin kété lọ fọ́sẹ̀, ẹ̀yin àdánù láriwo ta, ẹ̀yin ẹsẹ̀ lomi gbé ní sẹ́ta parí bẹ̀.
Ẹ̀jẹ̀ ń tú o ní.
Inú mi tiẹ̀ dùn.
Ṣé mo lè tú?
Ẹni ó bá tójú rẹ̀ léde nù. Èmi ò ní ọmọ tu, èmi kò mọ tí mo ṣe é bí bẹ́ẹ̀ ọmọkùnrin yìí.
Ó ṣe èèyàn gidi o. Orí irú nǹkan báyìí tó burú tó yìí ló gbélé mi lọ́wọ́. O ò lè sọ pé ọ̀rẹ́ mi ò ní ṣó ń bẹ̀ o. Kó wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ bí kò ṣe ẹni tó bá parí ẹ̀. Ò ṣe dé dàjì ọ̀nà ògbélé mi lọ́wọ́. Báwo mo ti fẹ́ kọ̀ǹtù? Kí ni mo mọ̀ tí mo fẹ́ sọ tá a bá dọ̀hún?
Ẹlẹ́rù ní ọ̀rùn nǹkan rẹ̀ tó bá ti tásìkò.
Ẹrù wo ló di kalẹ̀ tó ń rù?
Ètò ọ̀fẹ́ fi máa fi pa àwọn èèyàn tó bá torí ilẹ̀ ikọ́.
Ṣé èmi mo fẹ́ pààyàn ni? Ṣé mo mọ tó ṣe sínú ẹ̀ báyìí? Ṣé mo mọ tó ṣe sínú ẹ̀?
Kí tí mo ṣe sínú rẹ̀ ó yé mi, mo fi ní ọmọ kí wò kọ́ má sì jọ sùn lé rẹ̀ má jù.
Ẹ o máa sọ pé à ohun tí mo ṣe tí mo fẹ́ fi pa àyàn yìí, má sọ pé mi torí Ọlọ́run wù ẹ́ ńgbà tó ń ṣe bí mi tiẹ̀ sí ń bẹ̀.
Mo ti sanwó mi mẹ́wẹ̀ẹ̀wá báyìí pé ẹni tí mo fẹ́ bá ṣiṣẹ́ yìí o, Olódùmarè ọ̀hún rẹ̀ gbọ́dọ̀ hun mi o, kọ́dá nǹkan rẹ̀ ṣe o.
Ọwọ́ wo ló ṣàn?
Èyí.
Ọwọ́ wo ló ṣàn? Ìwọ gbàdá ní mo jẹ́ ǹtọ̀jáde.
Ó dòdì ó di àdá.
Kí ni? Òní lò ní jẹ́ mo tí màá bá wọn pò kó ní bá tiẹ̀ lò náà o, ijú iná dà bí ẹ gbà. Àkùrú báyìí ni oní tòjò ológbòòrò, àkùrú báyìí ni tòjò ológbòòrò, àkùrú báyìí ni tòjò ológbòòrò. Ẹnikẹ́ni yóò tó bá wá sórí ilẹ̀. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, ẹ̀ta bínú obìnrin àtàgbéjáde inú obìnrin, kó rìn dànù ni o, kó rìn lọ́kàn mọ́ rí mọ́. Bó ṣe máa rí nìyẹn. Ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni ẹ fẹ́ máa bẹ́ mi dulẹ̀, ẹ fẹ́ máa bẹ́ mi dulẹ̀. Èmi à igbó nígbó là gbóhùn soko dirodiro. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹnikẹ́ni tó bá bí ìyá ẹ̀dá tó bá gorí ilẹ̀ láì jẹ́ pé àṣẹ mi, láì pé èmi mo mú wá sórí ilẹ̀ tó jẹ́ àṣẹ mi, àárín ìdànù ni wọ́n á wá tì tán ní rí mọ́. Wọ́n bá bí yín dá, ẹ máa bọ̀ ńbẹ̀.
Wo kí bọ́dọ̀ bá tẹ̀ kí bọ̀gàn pàpà, kò sí cash, kò sí cash nílẹ̀.
Kò tún sí cash. Every time tí bá ti wá ìbá mi ò kì í sí cash. Ẹ́ mummy dẹ̀ sọ pé kí n má wá sí ibà, èmi mo kì í gbọ́ràn.
Ẹ ṣé gbogbo kan tó ṣẹlẹ̀ kò yé wọ̀nyí àbí òmò kan tó ṣẹlẹ̀ yìí?
Every time ẹ kì í ní cash. Ẹ bá mi mú ATM mi.
Ẹ gbígbẹ kí ló ṣe? Ṣé tó bá sọ ṣé fúlà mi ṣòwò ni? Ṣé kí fúlà mi ṣòwò? Ojú àlàṣẹ fi kiri síbẹ̀. Lórí tó sọ pé kí ìyá ti bá rẹ̀ tó wá sọ kọ́tọ́kọ́tọ́ kejì.
Hello. Hello. Ẹ káàárọ̀. Ẹ sáré bá mi yọ 5,000. Èló ni charges?
Ẹni pé.
Charges 5,000.
Ẹ sọ pé.
Charges 5,000. Èló ni?
Ṣé ẹ ti mọ̀ nǹkan tó wà nílẹ̀ báyìí?
Kí ló wà nílẹ̀?
Ṣé ẹ ti mọ̀ nǹkan tó wà nílẹ̀ báyìí?
Kí ló wà nílẹ̀?
Ṣé ẹ ti gbọ́ bó ṣe lọ lọ́wọ́lọ́wọ́?
Báwo ló yín lọ?
Ẹ mọ̀ nǹkan tó ṣe títí ẹ bá fẹ́ gbà 1,000 pc 500.
How come?
Tí ẹ bá fẹ́ gbà 5,000, 3,000 la máa gé àbí 2,500.
Ah. 5,000. So a máa jọ share owó mi. A máa jọ share 1,000.
Tí ò léèrè.
Ẹ tẹ̀ kọ́ gba 5K fún mi.
Ó yá, ẹ tẹ̀ píìnì yín sí. Ah. Ah. Lórí àbí
Wàhálà, wàhálà, wàhálà.
Network. Ẹ wo, ẹ wo, ẹ wo, kò lọ, kò lọ, ṣe ló ń declare, kò lọ, ó ń declare, kò lọ.
Ó declare. Ẹ ó ṣe kí ni?
Ẹ Ẹ
Ó ṣe kí ni? Ó ṣe kí ni?
Mo fẹ́ mọ ọ̀gá.
Wọ́n ti debit mi.
Your boss.
Wọ́n debit.
Lẹ́yìn tí mi ò rí credit mi tí rí credit mi lè kówó fún yín. Ẹ bá ní kí n kówó wá tó lè kí ni mo ní bí tí rí nǹkan. Ẹ
50,000 lẹ́yọ. Kí ẹ 5,000 yọ 50,000. Why? Ẹ Ẹ máa gbà mí, àbírú kí lélẹ̀?
Ẹ ṣe lọ́kọ̀ ní kílẹ̀ ní sọ́wọ́ pàdé sí àlejò.
Tí mo bá tún gbọ́ declare, màmá, màá ná yìí gan. Tí mo bá gbọ́ declare, ẹ fẹ́ lu ẹ̀wọ̀n. Ah! Kẹ́ ẹ yọ 5,000, yọ 50K, àbí ẹ máa gbà mí, ìta ló wà ládùúgbò?
Ẹ ṣé màá ṣé Ṣé màá fúlà mi ṣòwò ni?
Ta ló wà ládùúgbò yìí?
Ṣé màá fúlà mi ṣòwò ni?
Kí ló ṣẹlẹ̀ mọ̀nà? Wetin happen? Kí ló ṣẹlẹ̀? Ah, wetin happen? Jáde ṣe.
Wetin happen bí báwo? Dákẹ́jàre. Ah! Kẹ́yọ fẹ́ yẹ kẹ́yọ 5,000, wọ́n yọ 50,000.
I tell you say this place wey you come now, you come collect money, dey shout, dey shout. Mama, wetin happen?
Eh?
Ṣé na true?
Ta ni ta ló jẹ́ tutù? Kí ló kàn mí pẹ̀lú?
Wetin tell ṣé na true? Ṣé tòótọ́ ni?
Èmi ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run fẹ́ gba owó. Ó lè ti ṣe owó mi tí ní credit, mi tí ní kọ̀kọ̀. Ó wá ní kíkọ cash.
Ṣó possible? Man, man, ṣó possible kan debit mi, kán má credit wọn?
My brother, na uwarka, you ba hankali, you come here come collect money.
Tó bá bí ẹ la sọ nǹkan tí mo gbọ́.
Problem dey here, you no know. Mama.
Mi ò mẹ́ni tó jẹ́ tútù. Àmọ́ eléyìí wàyó ni kò dáa.
Èmi wáyó, gbogbo nǹkan mi gbọ́, mo gbọ́ wáyó, èmi wáyó. Tó bá bí yín dá, kí bá fún mi lómi.
You know wetin?
50,000.
Calm down.
Tí mo lọ fi ṣe fifty Eya.
You go hear wetin I wan tell you. This place wey we come, no network.
No wetin?
Eh, mama, masala. You sef problem, trouble na issue.
Mọ́mì, tí mi bá gba owó mi bíbà, ah, àwọn CDA máa close.
Eh, face am by yourself.
Àwọn CDA máa close. Tí mo bá lọ, tí mo bá padà dé, ah, you are in case.
Ọlọ́run má jẹ́ ká dáràn. Èwo tó lọ́ ti ní mo bẹ ẹ láàárọ̀ kùtùkùtù tí mo dé ṣọ́ọ̀bù. Ó fẹ́ sọ làbámbà, ó fẹ́ sọ làbámbà, ìwọ Ọlọ́run. Ó má jẹ́ ká dáràn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti credit mi. Wọ́n ti credit mi.
Ẹ tún padà wá.
Ah, mo tún padà wá.
Ẹ tún padà wá.
Mo ya wèrè gan lu lọ́yà.
Kí ló ṣẹlẹ̀?
Mo ya wèrè gan lu lọ́yà. Wọ́n ti credit mi.
Ẹ wo, ẹ wo.
I'm coming back.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wá gbà. Ẹ wá gbà ká máa kó lọ. Àwọn wíńdà ìwọ́n sọ fún òun fẹ́ràn mi lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n kọ̀, ẹ̀wọ̀n ni.
Tí wàá lé sí mi ní mo wá ẹ̀rà jìdé, ẹ̀rà jìdé, ẹ̀rà jìdé, ẹ̀rà jìdé, ẹ̀rà jìdé, ẹ̀rà jìdé, ẹ̀rà jìdé. Àwọn wọn tẹ ìkókò fá, àwọn wọn tẹ ìkókò fá. Adíáfúnlájì tí tó ń gbà jámẹ́ ẹranko kó lájẹ fi ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ́sẹ̀. Òjò tí lájì bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ́, ẹran ńlá ní fi jẹ. Olúre sí wàlẹ̀ sí mi mọ wọ́ o. Ìpínwó àjẹ́ o, ìpínwó àjẹ́ o. Asànmẹ̀mí ògùn, asànmẹ̀mí ògùn, asànmẹ̀mí ògùn, asànmẹ̀mí ògùn. Ọbẹ̀ kẹ́ lẹ́fi pọnmọ lọ́mọ jẹ ìjẹ̀yẹ̀ lẹ́fi dómi ọbẹ̀ nílàwọ́lẹ̀ tí pé, nílàwọ́lẹ̀ tí pé, nílàwọ́lẹ̀ tí pé. Gbogbo ẹranko kókó fi sajẹ́, gbogbo ẹranko kókó fi sajẹ́. Orí gbígbẹ ní wórí fún tún fún jẹ orí tútù. Orí gbígbẹ ní wo jẹ fórí tútù. Orí gbígbẹ ní wo jẹ fórí tútù. Ibi ọba ti dé kọ́ kówó wá. Gbogbo ẹranko kókó fi sajẹ́. Ọ̀kàrẹ̀. Ọkú oríire. Ibi ayé parí sí la wà yìí. Kí mo sọ?
Ibi ayé parí sí mo wà yìí.
Lẹ́yìn ibi àwọn àmì ọmọ tọ̀ lẹ́yìn ni. Àsẹ́ǹtì Èdùmàrè wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ń bẹ lẹ́nu èmi kínní. Tí n bá fẹnu ìbá ọ sọ̀rọ̀ kọ́ ọ gbọ́, àmọ́ tí n bá fi gómì fún ọ kọ́ ọ má jẹ́. Iṣẹ́ rẹ ti parí o. Gbogbo ara ń gbọ́ kókó fi ṣajé o. Kùkùtọ́lá ti parí iṣẹ́ rẹ o. Ajé ó máa yọ̀ mọ́ ọ ní báyìí. Gba owó ìlọ́wọ́ mi. Ọ bóde báyìí. Ọrìn jìnnà. Kí mo sọ?
Ìrìn jìnnà.
Síbi tó ṣe pé tó o bá fúnyàn níwọ̀n ọjọ́ 7 ọ̀ ní padà síbẹ̀ tó fi rẹ́ni ọ̀hún. Nǹkan tó ṣeé ṣe ni. Ọ lè kówó mọ́ owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Rí i dájú pé ẹni ọ̀hún gba owó yìí lọ́wọ́ rẹ̀. Ọ lè pín kọ́pọ̀ bọ̀, àmọ́ èyí fojú da pẹ́ ni ọ̀hún gbà. Kí mo sọ?
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ní ìsìn òun ni pé ẹ tí ń bá fún ní owó yìí, tówó ìbá tẹ̀ lọ́wọ́, èmi àti àgbọ́dọ̀ fojú kanra láàrin ọjọ́ 7.
Ẹni ọba ti gbà lọ́wọ́ rẹ̀, ọ forí ko. Àmọ́ tí wọn náà ò bá rí múlẹ̀, ọ̀ràn bọ̀, owó yóò gbọ́dọ̀ padà bímọ. Kí n máa sọ?
Owó yóò gbọ́dọ̀ padà bímọ.
Ọ̀yá.
Ẹ jẹ́ ètè lọ́wọ́ bàbá.
Aṣọ funfun ní fojú jarọ, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní fojú jẹ ní ìkejì rẹ̀ tán-tán-tán. Adíáfẹ́ ni olúbí tí ń sàrẹ̀ mọ́ bá dò. Ẹni olúbí ni ọ̀ gbọ́dọ̀ ra àwọn ajé mọ́. Àríra oko, ọ̀pẹ màmá jẹ́ ọ̀rá hùn àríra oko. Ẹni olúbí ni ọ̀ gbọ́dọ̀ ra àwọn ire gbogbo mọ́. Àríra oko, ọ̀pẹ màmá jẹ́ ọ̀rá hùn àríra oko. Ègbó sọ ti fi ẹran tí mo ní ọ́fíìsì sí.
Bẹ́ẹ̀ni.
Má gbàgbé o, kọ́ ọ fẹsẹ̀ kọ́ ọ fi ta yẹ̀pẹ̀ sẹ́yìn kọ́ ọ tó sọ ọ́. Àbúrò ò ní di tiẹ̀ o, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ń lóbi kúlé o, ọ̀ ní kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀kárì.
Mo kí gbogbo yín o. Ẹ̀gbọ́n mi tó kú, ó dùn mí gan, ṣùgbọ́n wọ́n ti fa gbogbo ilé lé mi lọ́wọ́, torí ẹ̀ ló jẹ́ ń pe lọ́ọ̀yà wá láti pín ogún bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Lọ́ọ̀yà.
Mo kí everybody. Bí gbogbo yín ṣe mọ̀ mí sí Lọ́ọ̀yà olóògbé, wọ́n ní ká kí yín, ká ṣe yín pẹ̀lẹ́, ẹ kú ẹkún ojoojúmọ́.
Ẹ̀gbọ́n mi náà ló sọ bẹ́ẹ̀.
Àwọn náà sọ bẹ́ẹ̀ o.
Àkú ẹkún ojoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Continue.
Ẹ máa pín lọ.
Wọ́n ní ká kí yín, wọ́n ní ká pín ogún àwọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Olórí ẹbí, even ogún kàn yín. Olóògbé ní ilé mẹ́ta sí Màgódò. Olóògbé sọ pé kó jẹ́ ti lọ́ọ̀yà.
Wàhálà, wàhálà, wàhálà.
Olóògbé sọ pé ilé epo mẹ́ta ní ìlú Ìlọrin, wọ́n sọ pé kó jẹ́ ti lọ́ọ̀yà.
Olórí ẹbí, kí ló dé tara yín gbóná báyìí? Kí ló dé? Ẹ̀dẹ̀ ṣe sùúrù. Ẹ̀dẹ̀ ṣe sùúrù, olórí ẹbí, kí ló dé? Èmi ni mo bímọ fún, èmi náà ló dẹ̀ lẹ́tọ̀ àti kógún ẹ̀ fún. Ó yẹ continue.
O gbọ́n nǹkan tó sọ, o gbọ́n nǹkan tó sọ. Àbí?
Ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè.
Olórí ẹbí, olórí ẹbí, ẹni sùúrù, ogún kàn yín. Olóògbé sọ pé ibi táwọn ti máa ń bọ èṣù tó wà lágbàlá àwọn, wọ́n sọ pé kó jẹ́ tolórí ẹbí.
Ilé èṣù, ibi tó ti ń bọ èṣù, èṣù ló tọ́ sí mi.
Ìyẹn ló dà bẹ́ẹ̀. Ṣé ní bá ṣe pín yẹn bẹ́ẹ̀ ni ẹ̀mí ẹ má wọlé tí a máa yanjú ẹ̀ láàrin ara wa. Ẹ ṣe pín yẹn ló dáa.
Eléyìí tó lóògbé tún wá sọ, wọ́n sọ pé ìyàwó àwọn, ìyàwó wọn gangan, ìyàwó wọn, ẹ wọ́n sọ pé kó jẹ́ ti lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà. Má lọ tẹ́ ọ bá sá kúrò bí tó wà mọ́ ọgbọ́n. Ó ti ṣòfò dànù tí ẹ ó ta. Orí rẹ ti ń gbóná àbí wọ́n ń gbómi kaná lórí rẹ, ọpọlọ rẹ ti ń hu. Ìsìnkú rẹ ò ní sórí rẹ, ó ṣòfò. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ṣé mi mo ránṣẹ́ tó ń jẹun?
Má dira o, epo pa.
Ṣé bí mo ṣe ní ogógún mi nu?
Ẹ má bínú sá, ṣé mo lè sọ̀rọ̀? Ìjọba ni in the book of law 33:10 náà ti ní ká máa pín bẹ́ẹ̀ sà.
Balẹ̀ mi, ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ gbogbo bó ṣe sọ yẹn náà dáa. Èmi náà nìyàwó yẹn, èmi náà ló dẹ̀ kó gbogbo ogun yẹn fún. Kí ló dé? Níbo ni lọ́ọ̀yà wá wà? Bó ló lọ?
Wọ́n mọ̀ bá yín sọ̀rọ̀ lójú àlá.
My brother, ẹ bá mi.
Kí ló dé jẹ́ kọ́kọ́ sísùn síbi tó sùn sí ẹ̀rọ bọ̀ ọ̀rọ̀ yìí?
Kí lè bá mi fà? Ṣé èmi máa ń kọ́kọ́ yìí ni?
Ẹ tún pè wá ní ìsìn, ẹ tún jẹ́ kó lọ, ẹ jẹ́ kí ni ní.
Kàkà ìgbà tí lọ́ọ̀yà pín ìpínkúpín ọkọ yín wá, ṣe bẹ́ẹ̀ mi lọ́ọ́ kí sun yín lóko.
Ṣé bẹ́ẹ̀ ni pé ọkọ mi ti tún padà lọ báyìí?
Ẹ ẹ jọ́ wà mọ̀ sí i, ṣe ṣọ́kùn mọ́ bá láyè irú jọ ni.
Ẹ̀gbọ́n mi, ẹ máa bá wọn sọ dáadáa.
Tẹ̀lé wọ́bí wọ́bí Yusufu ìmọ̀ tó ní wọlé o, ìmọ̀ tó ní wọlé màá kára mọ́ o.
Ẹ wo olórí ẹbí, ẹ ọ̀rọ̀ tẹ̀ tí níyànjú báyìí.
Olórí ẹbí, ẹ ní sùúrù.
Màá sọ létí o, kí ló kàn? Bọ́bọ́ ìgbà tí mo ẹ̀ tiẹ̀ o, màá padà sọ létí o, ó ní kájọwọ́ o. Ilé èṣù, ilé èṣù ni wọ́n pín fún mi o, ilé èṣù ni wọ́n pín fún mi o.
Nígbà tí ọkọ mi ti gbé lọ́ọ̀yà lọ, ẹ wo ogun wa ló wà lẹ́yìn ẹ̀yẹ mú kẹ́yìn pé èrè kẹlà. Ẹ wo ohun ẹ mú kẹkà.
Ìjọ tí ò le, ìjọ tó ń kà tí ò le. W W mo jáde pé lọ́ọ̀yà ń kàkàkùkà kí ni ìwọ o, ẹni tó kó land right.
Ẹ kàwé, kí lẹ tún ẹ ń dorí ẹ kodò ní? Ẹ kàwé, olórí ẹbí.
Wọ́n má dá sí kẹtẹ́ ọkọ ìsọ létí o, ìgbọ́ lójú o, ara Kẹmi sí o, ìmọ̀rí o.
W W. Ẹ̀gbọ́n mi.
Kind of business like this. Oh, the woman did not have any notes. Old money nìkan ló ní dání.
Kí ló dé tó ń worry? Why worried? Get the old note and let's go.
Wọ́n á lè nu mọ́ náà, wọn ò gbá mọ́nìtà.
Oh, it's true. Eh, jẹ́ ká wọlé lọ, àbí aṣáà nípa ara wa, we will not fly.
Babes, babes, alpha.
Ẹ ká sọ.
Mo bí tẹ́ ń sọ̀rọ̀ new note or old notes.
Yeah, we're trying to get new notes. Ká fi tẹ̀ fi jáde any amount, but woman yẹn old notes no ní so.
Oh wow. Tẹ́ bá mind, mo tẹ̀ new note níbí báyìí, mo máa mọ̀ bọ́ ẹ lè manage ẹ̀.
Owó òṣìwọ́ lẹ fẹ́ gbà bẹ́ẹ̀ bí ẹ ṣe máa ń lọ yìí nìyẹn. Ẹ kọ́ ní burúkú yín wọlé fún mi. Aládùúgbò.
Ẹni sórí burúkú.
Tábí hàlá.
Ìyá múrí.
Tábí hàlá.
Ìyá
Ọdún. Àṣírí ààbò. Àgbà transfer. Ẹni orí burúkú. Àṣírí ìyá Túnjí. Ìyá Dèjì. Ìyá Méjì. Ẹni orí burúkú.
Ẹ fẹ́ wa lọ́wọ́ ni sáà ṣẹ́yìn ni.
Ọba àdábá. Ìjẹ́ tì yín. Ẹni orí burúkú. Ẹ fún wa lówó. Fún wa lówó. Mo gba transfer. Ẹni orí burúkú. Àkóbá àdábá. Ẹni orí burúkú.
Wẹ́rẹ́.
Ọjọ́ òkan ló débi bí iná. Tó wá gba gbogbo owó tẹ́ ká mọ̀ gbà.
Ọjọ́ wo ń di àkà ni.
Ṣé o ti wẹ́sẹ̀ wá? O ti wẹ́sẹ̀.
Wẹ́rẹ́ ti wẹ́sẹ̀ wẹ́sẹ̀.
Tí mo tún fẹ́ máa bá yín ṣe.
Ọwọ́ ẹsẹ̀.
Ọ̀la.
Àmọ́ jókòó mi, ó jókòó sí. Jókòó mi.
Ọ̀dọ̀ alásìrìtì láti gbà.
Mi ń bọ̀.
Ọ̀dọ̀ alárìtì láti gbà.
Mo dára. Ẹni tó rí burúkú.
Kábíyàlá.
Sọ̀rọ̀ sókè.
Kábíyàlá.
Wọ́n jíṣẹ́ yín o, àrílẹ̀ tà tẹ́kọ̀ọ́ sí wa o. Wọ́n jíṣẹ́ yín gbóhùn yẹn tó kọ̀ mí wá. Fẹ́ kọ̀ mí wá ẹ̀ ṣòfò dànù. Káyé yín ó bàjẹ́ lójú.
Oh my God! Oh my God! Ah! Bàbá! Ah! Ẹ̀yin lẹ sí. Ẹ jọ̀ọ́, ṣé mo rí kan sí? Yéé! Yéé! Bàbá, ṣé mo rí kan sí? Ah! Ẹ wò dájì. Ẹ wò bàbá, tí DJ YK bá mú yín. Ah! Ẹ ti lọ nìyẹn. Tẹ bá ń gbọ́ gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́gẹ́. Ah! Bàbá, ẹ wò ó ti lọ.
Wá ní kí a ní ti ọ rí.
Kí ló kò ṣe mí?
Kò sí lásán ni DJ YK wà mú mi.
Yóò mú yín.
Ṣé ó ṣe pè fún ọ ni?
Ah, bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
So wọ nǹkan mi.
Eskele bèbè tí ò lé bèbè.
Kébì ọmọ sọ kí ni mọ́.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ mo sọ.
Fún nǹkan tó wá sọ̀hún. Fún nǹkan tó wá sọ̀hún. Wọ́n fìyà jẹ ọ́ àti wọ́ àti DJ YK rẹ̀.
Ìjọba.
Àṣẹmọ́rílẹ́gbó báyìí ń tẹ wú ànàmú tọ̀gá itọ́ tó bá balẹ̀ ò tún padà ẹnu mọ́. Tó máa lọ bá.
Kí máa lọ.
Máa sọ lọ bá.
Màá lọ.
Máa sọ DJ YK rẹ lọ bá.
Gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. DJ YK múlẹ̀. Gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ah! DJ YK múlẹ̀. Zẹ̀. Ṣé mo rí kan sí i?
Olórí burúkú tí sunkún jẹ́jẹ́ olòṣì èèyàn tí dárin náà sí à. Ìwọ tí a jẹ́ kí mo ṣe fún ọ. Tọ́rọ̀ mi ṣe akọ̀rọ̀ wọ àti DJ YK. Ọdẹ àbáwọn máa mú lọ. Máa mú lọ àti wọ àti DJ YK ẹ máa sàánlẹ̀ lọ. Ẹ ṣòfò dànù. Tí yín ọ̀ta. Ìsìnkú yín ò tún ní soríire. Wọ́n bà tí yín jẹ́ lójijì. Èmi mo wí bẹ́ẹ̀. Aranú yín ọmọ kò pọ̀ báyìí ni. Aranú yín ọmọ kò pọ̀ báyìí bí ẹnu ọ̀tọ̀. Ẹ ṣòfò.
Bàbá, mo fi ifá ṣẹlẹ́rìí ẹ tó fún mi lówó yìí ìtí mi lọ bá mi tọrọ owó lọ́wọ́ ẹ̀ mi tiẹ̀ funniest part, owó tó tún ga jù ló fún mi.
Sọ wá gbọ́ ìkìlọ̀ tí mo kì ọ́ wípé ibi tó dúró sí tó ti gba owó yìí ṣèṣe ibi tí ẹ tẹ pàdé.
Eré a lè pàdé.
Lọ́jọ́ 7.
A lè pàdé rárá rárá.
Ọ̀kadì mú owó ọ̀bọ̀dé.
Mo ti rí.
Kí ni ó jẹ́ obìnrin ipò ẹkùn ọ̀gbọ̀ ìpégbó ẹ̀jẹ̀ ẹ̀sán mímí oògùn ọbẹ̀ kẹ́lẹ́ fi pamọ́ lọ́mọ jẹ́ ọtún padà wá bí. Mo rébi kúrò lórí mi, mo rébi kúrò lórí ọmọ mi, iná padà sọ́dọ̀ rẹ̀.
Kíni kíni?
O lè kí ló wá, kí ló wá, kí ló wá? Bàbá tí mo fún lọ́wọ́ rẹ̀.
Bàbá ẹ ní sùúrù.
Ẹni tó gbọ́dọ̀.
Ọwọ́ rẹ̀ burúkú tó fún mi lọ́wọ́ ni ní ìṣẹ́ jẹ́ mi.
Bàbá bẹ́ẹ̀ tàgbà fọ́ àtàyè yóò yá ọgbọ́n wọn náà.
Òun ló fún mi lọ́wọ́, kí ló wá ṣe ń bì? Kí ló wá ṣe ń bì?
Kí ló wá? Kí ló wá? Mo dáná, mo dáná, mo dáná. Nígbà wá bí, mo ní àjò owó rọ̀ mọ́lẹ́dàá rẹ pé kó o ṣe sùúrù. Nígbà wá bí, ṣé mo sọ fún ọ kó o ṣe sùúrù? Ó ní ọ̀fẹ́ ṣe tipátipá. Lọ́jọ́ tí mo ti bẹ̀rẹ̀ sẹ́yìn, mo ti wẹ́wọ́ wẹsẹ̀ mi kúrò bíbẹ̀. Mo ti dá yín dá.
Ó lè jèrè.
Torí a ti kọ́ ni pé béèyàn bá sáré àjò owó tí Olódùmarè ò bá kọ owó mọ́ látòdì ọ̀run kọ̀ ní.
Kí lè fẹ́ ṣe fún wa?
Ìgbà náà mo ti wẹ́wọ́ mi. Lọ́jọ́ tó fẹ́ gbowó kúrò bí mo sọ fọ́mọ mi náà pé kó parí ètò tó yẹ kó ṣe kí ló má bàa yálé wa mọ́. Nígbà bá ti sọ fún yín, ṣé babaláwo gọ̀ ni?
Tó ṣègùn pọ̀ ni nígbà mo ṣàlàyé fún yín, ọ sì lọ gba owó iná tí mo fún òun, ọ sì gbà á padà, ó wá dá a padà sọ́dọ̀ mi. Ọ fẹ́ ṣe iṣẹ́ ọmọ náà là rán sí iná. Ta ló fọ́ lọ́wọ́ náà?
Ó rí bàbá.
Dá padà.
Ó jẹ́ òun ní owó mi lọ́wọ́ mi jáde.
Bàbá, ẹ gbowó yìí.
Ọwọ́ wọ, ọwọ́ wọ. Ayé fẹ́. Gbọ́ lọ́wọ́ rẹ̀.
Gbà! Bàbá yìí ẹ fún mi lówó, ẹ gbowó yìí lọ́wọ́ rẹ̀.
Ẹ̀gbọ́n ara yín yóò gbẹ dànù.
Ẹ gbẹ bàbá.
Fún lọ́wọ́ rẹ̀.
Gbà!
Bàbá.
Ẹ gbà!
Ẹ lè lówó máa yín méjèèjì.
Mo dáràn.
Bàjẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró. Ẹ fi ìyà.
Ẹ lè lọ́wọ́.
Ẹ fún ara yín yóò yá. Wọ́n ti kú ẹ̀jẹ̀ nínú ọgbọ́n náà mọ̀ ẹ́ kọ́ bẹ́ẹ̀. Bàbá ẹ máa wò ó, bàbá tí ó ṣe mọ́ ọ. Bàbá, bàbá yìí dà, ìpa, ìnà ọ̀, ní sùúrù, ní sùúrù, ní sùúrù náà, ní sùúrù. Sọ pé àlejò lówó mẹ́ni.
Àjọ tòsí lọ́nìí.
Ní sùúrù, ní sùúrù náà. Bàbá, bàbá yé, ìmọ̀ yìí nà pa, Mr. Kabiru, Kabiru.
Mi ò lè torí pé bóyá èló ni mo fẹ́ yọ tí mo ra receipt card, voters card lélẹ̀ yẹn.
Àwọn pọ́ọ̀tì kan láti wa náà ní tá bá ti mú débi ìdí POS pẹ́ fún wa ní 10K.
10K báwo? Jọ gbà kíní lọ́wọ́ mi jáde.
Nítorí ẹ̀ lẹ fi wá bá ti mi lọ́wọ́. Ẹ lọ́jà. Ara ti máa ń kan yín.
Ara kan màmá ẹ lé.
Ẹ lọ́jọ́.
Mọ́mì.
Ní ẹ dúró dè mí.
Mọ́mì, èwo lẹ̀ tẹ́ tún ṣe?
Kàrámọ̀
Tí mo ṣe wò.
Nígbà mo ti ń bọ̀ lọ́nà tí mo ti rérò, mo ti ẹ̀rù bóyá wọ́n tẹ̀ ti rí ATM bí mi.
Wọ́n gbé jẹ́ sọ́nà èmi mo ń ṣiṣẹ́.
Ṣé ẹ mọ̀ kẹ́yìn lẹ́dá ṣọ́ọ̀ṣì wa rú?
Báwo mo ti dáná tì?
Àwọn èrò tó yẹ kán wá sí ṣọ́ọ̀ṣì wọn wá. Nígbà parí ọrẹ táwa ń lọ lé àwa ṣe àrí wọn di ATM lọ́ní ibẹ̀ làwọn ti wà láti dájú. Aago 1 òru ló tó kún bẹ̀.
Ẹ kí ni tèmi ní í ṣe pẹ̀lú yẹn?
Àríyàn fún wa lówó. Àríyàn fún wa lọ́rẹ.
Ẹ kí ni tèmi? Ṣé mi mo ní pé Ẹ má bínú jàre, ẹ
Ẹ dákun, ọmọdé mi lóhùn. Ẹ má dé mi dúró o.
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá ń
Owó tí mo fẹ́ gbọ́ níyẹn ti ní bẹ́ẹ̀ o.
Ó yá, ó yá, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Jọ torí Ọlọ́run, mo fi Kristi bẹ̀. Iṣẹ́ ara ọ̀tọ̀, iṣẹ́ mi ọ̀tọ̀, ìpè mi ọ̀tọ̀, POS. Bá mi sí James chapter 2 verse 20.
Ìyá ẹ̀dá wa ló jọ. Lóhùn o, ẹ dákun, ẹ dá mi lóhùn.
Èmi ń pè yín o.
Ore, ore, ore. For as the body without the spirit is dead, So faith without work is dead also.
Ó yá, tún kà. Jẹ́ sọ fún ẹ yóò bá ìgbàgbọ́ láì ṣe kíni, láì ní iṣẹ́, ó ní òun.
Continue.
Ẹ jọ, kí ló wá fi àpapọ̀ mọ́ iṣẹ́ POS tẹ̀?
Jọ.
Jésù.
Apart from church and my calling, that one is separate.
Jesus is Lord.
And iṣẹ́ Ṣé wọn ló fẹ́ máa fún mi lówó ni?
Ẹ jọ, torí Ọlọ́run. Ṣé tí wàá ro gbogbo bùkátà yín lé orí POS yìí?
Ẹ ṣé wọn ló fẹ́ máa ṣe tí Ọlọ́run náà, Ọlọ́run.
500 lórí 1,000.
Ẹ dákun, ẹ dé mi lóhùn o. Owó tí mo fẹ́ gbà yóò níye tí ní bẹ́ẹ̀
Ó yá, ẹ wọ church, ẹ wọ church, ẹ wọ church.
Ẹ̀yin gan sábà Ẹ̀yin náà máa ń gba owó lọ́wọ́ wọn.
Ẹ má dé mi, ẹ dákun, dé mi lóhùn o. Tó jẹ́ ṣàdé mi lóhùn.
Ẹ sábà wa ń ṣọ́ọ̀ṣì.
Ó ti dé mi dúró jù o.
Ẹ bá wa o.
Wọ́n kọ́ ló máa sọ fún pé àsìkò Bible study la wà. Ṣé mi ò mọ nǹkan tí mo ṣe? Àsìkò Bible study la wà fún wa. Ẹ máa ṣe lọ nà. Àbí tẹ́ bá rí mi, ẹ lè ṣe program.
Ẹ dákun, ẹ dá mi lóhùn.
Ẹ tẹ píìnì yín jàre. Kàrámọ̀ tí yín gan pọ̀. Ẹ dẹ̀ pariwo mọ́lú ẹ̀ látàárọ̀. Èmi ni ó ní iye fẹ́ gbà. Lórí ẹ gbà. 1K ní lórí 2K o.
Wá ẹ padà sí Èmi pè mí lè.
Mo ti yọ 3,000 bẹ́ẹ̀ jẹ́ Ẹgbà kan yín, ẹgbà kan yín tó lé mọ́ pẹ̀lú kábò sí tẹ̀wọ́ kan. Èló lẹ fẹ́ gbà? 2K ni o.
Àwọn ẹgbẹ́ wa lóhùn. 2,000 lórí 5,000. Mọ́mì, ẹ bá mú mi. Ẹ bá mi jàre. Ẹ lọ́mọ
Ayé o, ìgbà tẹ́ ti múra wá tẹ́ ti bọ́ra yín sí òun ni mo ti mọ̀ pé ní kankan gbà. Ẹ̀kọ́ sì sọ o. ATM yín náà ló ti ó ti bend. Ó bend.
Ó dúdú bí ìsàlẹ̀ pọ́ọ̀tù.
Dàgbàjà rẹ̀ kó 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 kó. Kò sówó ní ATM yẹn bá
After this transaction now, don't come today again o. Come late tomorrow because there are so many people on the queue. Shey you hear me?
Ó ti dọba. Àwọn POS wá dọba.
Me, I no get time for that one.
Oya, oya, next.
Wọ́n dá mi lóhùn jàre.
Are we ready?
5,000.
5K.
5K.
Ẹ nà ó.
You just come to POS say you wan withdraw 5K like that?
Will you keep quiet?
You no even ask me how much be my limit for the day.
Wetin concern me concern limit, no be your business.
Na wetin concern you now I dey talk because you say you wan withdraw 5,000.
No vex, no vex.
5,000, how much?
Na 1K.
Ah! 500.
No come dey price me for where I dey o.
No, you
I dey my lane jeje, na you carry yourself come here.
she no dey around. Na
As you use your four leg come here, make you behave yourself. How much you wan withdraw last last?
5,000.
Na 1,000 naira be my charges.
700.
1,000 naira.
Ah, mo sọ yín débi ni.
Kí ni?
Mi ò bá yín lẹ́jọ́, mo sọ yín débi bàtẹ́ tí mo rà mí ní òun, mo ti mọ̀ pé ẹ ní ẹ you don't have any good.
Ó rẹ woman yìí.
Ó rẹ màmá ẹ lé mi rẹ.
Mummy, ó rẹ̀ gan.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ti get yín.
I'm here to battle with you. How much are you collecting on 5K?
Ẹ ní sùúrù, ṣe ẹ tẹ pause, ẹ cut, ẹ ní sùúrù. Give me money, let's.
Dúró, mo sì bá ní gbólóhùn lọ́wọ́. Ṣé mọ́mí ẹ lè máa sọ̀rọ̀ kó sọ fún pé give me, give me, give me? Ó bó òyìnbó bá mi sọ̀rọ̀.
Tèmi.
You are very stupid. Tèmi ò ní rú ẹ lé ní.
Babe.
I have a lot of you at home.
Mọ́mí, tẹ́ bá ṣọ́ra yín sí, máa já yín sí o.
Ta ló máa jọ sọ? Àwọn ọmọ mi wà Texas.
Ẹ wọ ẹ sún jàre, báwo ló ṣe ń ṣe yín gan? Kí lẹ̀ ń bá ká? Ọ̀rọ̀ ìrọ̀ ni wọ́n lẹ̀ ń ṣe.
Sáré ká
Give me money jàre.
How much you wan withdraw?
5K, ó yẹ down.
Say she wan come battle with me, abi?
Mi ò bá yín ní gbólóhùn, mi ò bá yín ní gbólóhùn. Jẹ́ bẹ́ẹ̀ tí mo bá ní gbólóhùn gbólóhùn tí wàá yí pé bóyá mi ò fẹ́
Tí ò bá kí ṣe pé tí ti ta nù, ẹ̀yin Ọlọ́run, 2K, 1K, the difference is clear.
Àwọn Mo fẹ́ máa ṣọ̀kọ́.
A lè gbọ́ sórí pé owó tẹ̀ ń gbà ìdá mẹ́wàá.
See, I'm not here to talk with them. I'm here to battle with you.
Ìdá mẹ́wàá
This thing will just fall for your head. Don't concern me.
I'm here to battle with you.
Okay.
How will you be collecting 1K or 5K?
Go to CBN.
I'm collecting 2K or 5K.
Go to CBN.
People that are supposed to come to my shop are not coming to my
Ó yẹ kẹ́ daṣọ bo Ó yẹ kẹ́ ó yẹ kẹ́ daṣọ
Madam, remove all this thing. It's giving me problem. Remove all this thing.
They send this thing to me from Oxford.
How that take concern me?
You think this place, this people, you will buy everything.
Sha, remove it, remove it. Hey, na me go make am fast, abi na the machine go work? Which one be this now? I no even tell you say make you go join queue.
I will pray to God to battle with you.
Ah!
Ó ní òjẹ́ ká sọ yín pé méjì láti jọ ìkó bíà wọ́n ti fi ṣe yín.
How far I don go?
Where you wan go? Shey you no go reach me?
Ó ní 2K lákàntó máa fi gba 5K. Ó lè.
Ẹ̀yin kò lè.
Ó lè ní ó get people.
Bó ṣe máa fi 2,000 Ẹ lójú tì.
Naked wire.
Ẹ lójú tì.
Yeah.
Ó ti jí aṣọ tí jí ti fà yá ẹ lójú tì. Bó ṣe rí.
I will tell God to battle with you.
Eh?
I will tell God to frustrate you. I will tell God to punish you for me.
The God wey I dey serve no dey punish person. Which one you dey serve?
He will punish you because you are You are disrespecting me.
Abeg, una say na abeg, una carry una wahala dey go Abeg.
You are frustrating
I no do again, abeg. I no do again, abeg, abeg. Which one be this one now? Ah,
Problem ni
me see withdraw.
Ó lè.
Nonsense! Olóṣó!
Kò dẹ̀ ní jẹ̀yà.
Eh? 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 Hey, wonder shall never end.
Ọkọ ìlú, alọ àbọ̀ àbọ̀mọjẹ́ o, àti mú wọn, wọ́n ti rí rẹ o, ó sì tẹ̀ wọ́n lọ́rùn, àbí ẹ̀yin akọ̀wé?
Bàbá.
Ó tẹ́ wọn lọ́rùn.
Bàbá, a ti lọ, a ti dé, ẹni lọ ló sì bọ̀. Ibi tá a sì lọ ohun tá a fi wọ̀n wọ́n, ṣé ẹ rí i, mo fi wọ̀n wọ́n débi tí cannabis wà wọ́n. Ẹ wá rí ibi tó ń ṣe kinní sí láàrin òun, tọmọ kan fẹ́ mọ kọ́ngbà náà lọ́hùn, ọmọ aláfojúdi òun, gbogbo ẹ̀ mo fún àwọn náà ní.
Èyí náà balẹ̀ tá Ọwọ́nú ti wọnú lẹ̀ tó tá fún wọn tẹ́.
Ọ sọ gbogbo ẹ̀ ṣe jẹ́ fún ọ. Gbogbo ẹ̀ la sọ fún ọ. Ọba lọ ni èyí tó wá fẹ́ ṣẹlẹ̀ nísìnyí wípé bí wọ́n ṣe bó kinní owó òun, bí wọ́n ṣe bó káàdì fún wa, kéré ó sì sẹ̀.
Serious check. Ẹ káàrí, ẹ gbọ́, sọtẹ yín lọ́rùn.
Tẹ́ wa lọ́rùn.
Ọwọ́ òkè. Ọtẹ yín lọ́rùn. Ẹ ó ti tán. Èyí tó wá kù náà ni ìyálòdì ti ṣe. Ẹ ṣe kánmọ́kánmọ́ torí pé ilẹ̀ tẹ̀ ń wò ó, kì í sẹ́yìn nìkan ló wù o. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀yin náà ní igun igun ni àwọn kan náà ń bẹ tí wọ́n ti ń pòyì, ṣùgbọ́n tó yẹ pé ẹ̀yin ló wù mí kí ilẹ̀ wọn já mọ́ lọ́wọ́. Bí ìgbò ni ká máa retí yín. Parí ọ̀sẹ̀ yìí kọ́.
Kò lè pẹ́ tá ìyọjú sí i.
Ẹ má jẹ́ ọ̀pẹ́ títí ìparí ọ̀sẹ̀ ká gbúrò ọwọ́ yín.
Ṣé káàṣì ni ẹ fẹ́ ni àbí check?
Owó ni ẹgbẹ́ wa, owó ni ẹgbẹ́ wa, owó ni.
Sọ̀wọ́dẹ̀ owó ò ṣe nǹkan kan mọ́ o, káàṣì ni ẹ kó wá o, bẹ́ẹ̀ bá kó sí inú ṣàkà ẹ kó sí, bí sì ṣe Ghana must come ni ẹ kó sí, ẹ kó sí ká fojú rówó ni.
Bàbá, bẹ́ẹ̀ tí ń wò ìtọ́jú ọ̀gá wọn tó ń líìdí wọn wáyìí, owó ń bẹ lọ́wọ́ rẹ o.
Kò jù bẹ́ẹ̀ lẹ́sẹ̀.
Bó bá ṣe jẹ́, a máa kàn sí yín. Ẹ ṣé sà.
Ọ̀dà.
Láìpẹ́ láì jìnnà.
Ẹ ṣeun. Ẹ̀rọ olóyè, ẹ bá ń pa wọ́n lẹ́sẹ̀ dà.
Ká tó pa wọ́n lẹ́sẹ̀ dà.
Ẹ bá ń pa àwọn àlejò ńlá nù.
Àbí?
Ẹ ṣeun, ẹ bá ń sìn wọ́n lẹ́yìn kan.
A lè sọ bí ọba yọ fáwa náà. Tó gbogbo tí bẹ́ẹ̀ lù ní ìsìnkú ọmọ yọ ni o.
Yọ, yọ. Yọ yọ, ìbá àjọ ń jẹ tẹ́lẹ̀ náà ni.
Balẹ̀, ṣé ojú tèmi fi wo àwọn ẹni yìí, ṣé wọ́n sì ní nǹkan ṣe pẹ̀lú wa báyìí?
Kí ló rí?
Bẹ́ẹ̀ bá ní pé ọ̀rọ̀ tèmi lọ́rọ̀ òbí o. Gbogbo ń tẹ́ ń sọ, wọ́n kàn mí rí wọ́n ṣe ẹ̀ẹ́n n ò sọ.
Ń bọ̀ tẹ́ wọn lọ́rùn. Wọ́n gbà tí wọ́n èsì àtinúmọ̀ràn. Orí pójú eléyìí rẹ́rìn. Ìwo ìtọ́jẹ́ àti ẹni lọ̀gá wọn náà. Ó rí pọ́n rẹ́rìn gbà tí ń lọ. Ọ tẹ̀ páwọn pẹ̀lú oge ni. Èyí ò ní pé wọ́n ti fọkàn síbi wọ́n ti fẹ́ lọ gbé o. Kákan gbowó wá ló kù. Dákun, ojú òní tí ọ. Àwọn aṣọ ẹ̀ tí wọ́n ní ẹsẹ̀ kò dé ní ìsìn. Ọba ara ìgàn, ọba ara ní ọ̀pá mẹ́wàá mẹ́wàá, ọba ara bí oríṣi bíi 10. Ẹwà bá ara lágbádá torí àwọn òde baálẹ̀ baálẹ̀ tá a máa lọ.
Ẹ mọ rí i.
Ó sì máa ké sí bàbá tí máa bá ní fìlà tí ọba òun, àwọn fìlà tí àwọn kankan ò tí lò ní tí wọ́n mọ̀ pé baálẹ̀ ti yí padà.
Ẹ mọ̀ mí ní ẹ bá gbúròó mi, ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ baálẹ̀ a kàn fi baálẹ̀ àfi síbẹ̀ àfi dí gẹrẹwu ni tóun nílẹ̀ ni ṣéran rẹ̀ nílẹ̀ ni gbogbo ilẹ̀ tó wà ń lu wa èmi tí mò ń taari, èmi ni mo ní, èmi ni mo ní.
Kí mo wí ẹni ó lè rìn.
Nítorí ní táwọn kan láwọn fẹ́ kọ́ ṣe maternity àbí kí ni wọ́n fẹ́ tán fi tèmi ṣe, kí ló ṣẹlẹ̀?
Bí ẹ ṣe ń kọ́ ní wó, bí ẹ ṣe bá kọ báyìí yóò wò àgbà wọn padà.
Àwọn kan wá wọn láwọn fẹ́ wọ́n fẹ́ kọ́ burial ground àbí nǹkan ń gbọ̀n lọ rà lẹ́yìn mi tí wọ́n bá ti gbẹ́lẹ̀ tí wọ́n fẹ́ sìnkú báyìí omi ni àfi
Mọ ẹ tí wọ́n fẹ́ gbẹ́ kànga. Àlọ́ òkú kan wọ́n ti sí báyìí, ó sì tó dìde jókòó.
tó kù kéré mọ́lẹ̀ lóní ẹgbàá mi ooo eré burúkú tá à ń wí.
Lọ́pẹ́lọpẹ́ lọ́pẹ́lọpẹ́ àwọn datẹ́ka. Àwọn ni wọ́n lé mú tọ́jà náà lọ́nà bàbá ọ̀nà òkú fóònù ni ọlọ́ni ẹ̀yọ́ kọ̀ pa.
Mọ́tò bá tún tún pa ni tó ti yé yín. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, owó ni problem mi o. Lẹ́yìn owó, owó ló tún kù o. Àti rílẹ̀ kì í ṣe nǹkan tó le. Bó lẹ ṣe fẹ́ kó tóbi tó?
Pé sà, ilẹ̀ tá a fẹ́ yẹn ó máa pọ̀ díẹ̀, kò ṣe plot bíi 2 hectares la fẹ́ sà.
Ẹni ọ̀rílẹ̀ rẹ̀rẹ̀rẹ̀ wọ́n rà yìí.
Wáyà ilẹ̀ tó pọ̀ tó fẹ̀ dáadáa sà.
2 acres. Ó ti ọ̀pọ̀ ẹ̀rọ alẹ̀ tó pọ̀ ni. 2 acres.
Kí lẹ fẹ́ kọ́ sórí ẹ̀?
Ah, company la fẹ́ kọ́ síbẹ̀ sà, like a very very big company.
Ó ti dà. Ẹ rí ilẹ̀, ẹ sì ralẹ̀, ẹ san owó. Ṣé wàá rí kọ́ńpìnì tẹ́lẹ̀ fẹ́ kọ́ sórí ẹ̀? Á fọwọ́ sí ìwé o. Èmi ò ní pàṣẹ́ntéèjì o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo owó tẹ́ ẹ bá ń rí ń bẹ̀, àjọmọ̀ ṣàpapín ni o. Bẹ́ẹ̀ ṣe wá lẹ́ẹ̀ ṣe lọ o. Ṣé ẹ ti kówó dání báyìí?
Not really sir, a kò kọ́kọ́ wá survey náà ni pé ká kọ́kọ́ rí ilẹ̀ tó wà nílẹ̀ náà.
Èmi náà wá wò.
So tí iná bá wá wọ̀, so a máa ṣe wá.
Ẹ kọ ṣẹ́ẹ̀kì, àbẹ́ fún káàsì.
Ẹ bí léwu
Olúwa mi o.
Tẹ́ ẹ bá ti fẹ́ ń bẹ̀.
ó ṣe yìí ná, ìwọ náà ó gbádùn mi.
Olúwa mi o. Olúwa mi o.
Nípa wá pé danger ìkan lá.
Ẹ olú ẹ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ ti wá. Ẹ kọjá lókun ni. Ẹ rí tẹ́ gbé fọ̀sẹ̀ níbẹ̀. Olúwa mi lọ́fẹ̀ẹ́ ta. Olúwa mi lè ta ayé. Kò sẹ́ni tí ó bí wọ́n.
Ẹ mọ bí ṣé ẹ mọ Lẹ́kì? Ẹ rìn gbogbo Lẹ́kì. Ẹ mọ rí Bọ́lágadé onílẹ̀, Bọ́lágadé onílẹ̀, Bọ́lágadé.
Bọ́lágadé olẹ̀, Bọ́lágadé olẹ̀.
Èmi mo ta gbogbo rẹ̀.
Bẹ́ẹ̀ rákì pẹ̀lú ọ̀nà wọn ni.
Títí tẹ́ ẹ dé lóbu, èmi mo ta lẹ̀ débẹ̀.
Olúwa mi lọ́ta. Olúwa mi lọ́ta.
Gbogbo lẹ̀ lóbu pápátá èmi mo ń ta.
Olúwa mi lọ́ta. Sẹ́ẹ̀rí ẹ báwọn ọ̀gá yín sọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ ra ayé, Olúwa mi ọ̀tà fún wọn. Kẹ́ni Olúwa mi. Wọ́n ta ayé fún yín tí wọ́n fẹ́ kó sẹ́ni.
Ìlógún àbí kí lorúkọ tiẹ̀ náà?
Bàbá Bíléwù Bíléwù ni bàbá.
Bíléwu. Bílé òwú ìtàléwu ẹ̀ ń pe danger.
Olúwa mi. Olúwa mi o.
Danger ni ó mú yín lọ sórí ilẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè o. Èyí tẹ́ ẹ tún sọ, ẹ sọ̀rọ̀ sókè o. Ṣebí wọ́n ní pásítọ̀?
Èmi ni.
Wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́n tí mo fẹ́ sọ. Wọ́n ní níta bá fọ́ gbọ́ lọ gbọ́ ń gbọ́, níta bá fọ́ gbà lọ gbà ń gbà. Ọjọ́ tí àkéré jùgbọ́n, ọjọ́ tó bá tegbò, ọjọ́ náà ní kan lẹ̀ pa o. Ìwé ilẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, ó yá wọlé lọ gbé wá fún mi.
Ìwé ilẹ̀ lẹ wá bèèlè wá sí tó báyìí.
Lọ gbé wá.
Ìwé ilẹ̀.
Àwọn olè burúkú bá ń gbé kínní.
Ìwé ilẹ̀ rí.
Ẹ pásọ̀ bá gbọ́ o, lọ sínú ṣọ́ọ̀ṣì yẹn, ẹ̀bẹ́gbẹ́ mi mọ́ tẹ́ ń ṣe, àtọmọdé àtàgbà, ọkùnrin ni o, obìnrin ni o, àti wọ́gán pàápàá. Orí ilẹ̀ yẹn mi ì fẹ́ rí ẹnikẹ́ni lórí ilẹ̀ yẹn mọ́ o. Ìjọ tí ẹnikẹ́ni inú yín bóyá ó gba abẹ̀ kọjá ni àbó ṣèṣì wọ orí ilẹ̀ yẹn, ó dọbẹ̀ ẹlẹ́ o.
Dọ̀bẹ̀lẹ̀.
Kí ni mo sọ?
Ló dọ̀bẹ̀lẹ̀.
Ẹ yá wọlé lọ.
Ọ̀dà kò burú.
Orí yín burú, ta ló ń jẹun tájá ń jùrù ní dáa fún yín. Yé ẹ kú lé.
Bọ́lá gàrí ń bọ́ dà.
Èmi ò rìnrìn àjò.
Ẹrù ni mo rí.
Bẹ́ẹ̀ là bí mi. Ẹ̀gbọ́n mi, ní ẹ̀ pé à ń sọ̀rọ̀ ilẹ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta àti Ànílẹ̀ tá à ń sọ ilẹ̀ tiwa.
Ilẹ̀ wo?
Ṣé ẹ ti gbàgbé ni?
Ṣé ìṣẹ̀lẹ̀ tí mo fún ṣọ́ọ̀ṣì?
Ẹ wo, èmi ti ta ilẹ̀ o. Torí tí n bá fẹ́ fi lé wa yín, ẹ ní gbọ́ o. Kọ́ ₦1 mi ní fún yín, ṣùgbọ́n mi ò ní wò wá yín. Màá wo tàwọn àbúrò mi. Lọ́rọ̀ kan, èyí tó jẹ́ tiyín òun.
Tí wọ́n bá wá ṣe tán tí wọ́n fẹ́ kọ́míṣàn, kí ni ká máa wí?
N tó wù yín ẹ wí. Bẹ́ẹ̀ ni, n tó wù yín ẹ wí.
Ilẹ̀ tí mo ti fún Jésù.
Fún ṣọ́ọ̀ṣì.
Ẹ wá o, èmi ń ṣe òpònú akéwì tí bówó yòdì o. Tọ̀dọ̀ mi wà lọ́dọ̀ mi, tí yín ni mo gbé wá fún yín, tó bá bó bá ṣe wù yín ẹ ṣe. Ó ní yẹn.
Ọkọ mi, ẹ wá gbé kan tá a gbé lẹ̀ yìí o.
Bá ń pe ọmọ, bá ń pe kí ló kọ ẹ.
Akin.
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 Ọ̀sán bàbá rẹ̀ ti lọ. Bọ́lágadé kò gbọ́dọ̀ rè jìnnà tó èèbà kó o gbé owó ìtẹ̀lé délé, torí bá o bá gbé fún un ó lè bínú jùlẹ̀ lọ́nà. Gbé tẹ̀lé o pé mi ọ̀fẹ́ o, kò jẹ́ ojú kò jẹ́ mú.
Dádì mi, owó ni.
Yéé tí wà ní nǹkan.
Àbí o.
Ọ̀fẹ́ fẹ́ pèlè fún ọ. Àfúrà.
Kí ló kẹ́kẹ́ lọ́wọ́ lọ́wọ́?
Ọba mú kọ́bọ̀ ń bẹ̀ ọ́ kábùkù o.
Ó sì tó kàn mí, mo ti ṣe talájọbí. Kò lè dọjọ́ iwájú kó ní èmi nìkan ni mo lówó ná. Ń kọ̀wó sí ìsọkàn mi o. Akin, wá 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 wá, kí ló ṣẹlẹ̀?
Bàbá mi ló ní gbé fún yín.
Ẹ gbà mí. Ẹ dọ̀nà. Àbí bọ̀dá ìyá wèrè. Ẹ wá dúró owó tí mo gbé lọ bá ẹ̀gbọ́n yìí lé tó lóun ò fẹ́. Jẹ́ ẹ̀gbọ́n. Wọn àmọ́ fọwọ́ kan owó yìí lóòótọ́. Dùdú ẹ̀gbọ́n mi ó ń láta pọ̀.
Bìtìbò.
Ọ̀rọ̀ ilẹ̀ tí mo sọ ń jọ yẹn tí mo la fẹ́ ta, èmi ti ta ilẹ̀. Mi ò tún wá ṣe ànìkànjọpọ́n o. Nígbà mo talẹ̀ tí mo gbowó, èyí tó jẹ́ tiwọn mo yọ sọ́tọ̀, mo bá lọ gbé bá wọn lé. Mi ì tí ì délé tán ti ní kọ́ mọ àwọn kó gbowó tẹ̀lé mi padà. Èmi gbowó padà o.
Ọ̀dà padà.
Ìyẹn ti ẹ̀dùn ẹ, ó bẹ̀rẹ̀ sí lérí mọ́ mi ní báyìí. Ó ní tójú òun á rí láì ṣe mi o, ó ní tójú òun á rí. Ó lẹ́nu ò ní lè sọ.
Ohun tó dùn wọ́n rí ọ́n lérí mọ́.
Èmi ló ń lérí mọ́.
Ẹ bá ní kíláàsì fún láàsì ṣe ọ.
Ó bẹ́tà, ó bẹ́tà.
Ọ́n lérí mọ́. Irọ́ ọkú wọn pamọ́ bẹ́ẹ̀. Ọ fẹ́ kú nù.
Èmi náà ti mọ̀, èmi náà mọ̀ pé ó fẹ́ kú ni.
Kí ló fẹ́ kí n ṣe fún báyìí? Tó fẹ́ lọ́kàn ara rẹ tó dùn mọ́ lọ́kàn.
Ṣe rí Ọ̀jẹ́ládé, ẹni tí ò bá ní jẹ́ ayó àṣekínni.
Owó rẹ̀ láwo.
Ooru rẹ̀ mú mi, mo fẹ́ ká yanjú, mo fẹ́ kó bá mi yanjú ẹ̀. Òjò bẹ́ẹ̀ lọ ni o, kò yanjú ẹ̀.
Àlùkù nìkèlè lọ́bẹ̀. Ọ̀fẹ́ ń pa.
Tí mo fẹ́ nìyẹn.
Yọ̀kù. Olóyè, mo ní yọ̀kù.
Èmi náà mọ̀, àmọ́ mọ ọdún èèyàn tó jẹ́.
Ẹ̀gbọ́n rẹ tó mú ẹjọ́ rẹ̀ wá tó ní pa ẹ̀ oòrùn tó yọ ẹ̀kọ́ tó wọ̀. Yọ̀kù.
Ọ̀jẹ́ládé farabalẹ̀. Ní sùúrù. Wà á dárúkọ ẹni yẹn pé lágbájá báyìí, ohun tí mo fẹ́ ṣe sí ẹ kó mú ẹ. Má ṣe mí gbọ́ o, sọ ẹ pé mo gbéṣẹ́ fún ẹni. Mo ní kó bá mi pa ẹ̀gbọ́n mi, má tún dá padà pé ṣé mo jẹ́ ọba, ṣé mi ni mo fẹ́, ṣé mi ni mo fẹ́.
Èmi mọ tẹ́mi sọ àṣẹ bẹ́ẹ̀ kìkì ara mi. Alẹ́gbọ́n rẹ tó ní bọ́ pa àtàpàlò rẹ tàfà.
Là kó dáa kó yé mi ni. Lágbájá ọmọ lágbájá tán mẹ́jọ ẹ̀ wá o, mo fẹ́ kó rí báyìí fún ẹ kílẹ̀ tó ṣubú ṣe máa sọ nìyẹn. Èwo ni tèmi tó fi ń kun.
Mo nílò láti fi tiẹ̀ kún.
Mo ní kó bá mi pa, mi sọ pé èmi ni mo fẹ́ pa, ṣé èmi ni mo fẹ́ pa ni.
Ṣé mo mà pé mo fẹ́ pa ni àbí wọ́n ló ní bá ọ pa?
Àtàpàlò rẹ̀ tafà ibi abẹ́gònìgòdé sí gbàgì lọ̀gá sọ kókó làkókò sọgi ẹ̀gbọ́n rẹ̀ tó ọ ní kí n pa kóòrùn tó yọ̀yọ́ tó wọ̀ kọ́ kú.
Wo Ọ̀jẹ̀ládé. Ṣé èmi jẹ́ babaláwo ni? Ebi ìwọ ya bá gbéṣẹ́ fún ẹni ẹ wà lẹ́yìn tó fẹ́ pa.
Mo ti ṣe ẹni tó ní bọ́ pa yìí ọ ti kú.
Èwo ni pé ẹgbẹ́ ẹ̀ tó fẹ́ pa? Wo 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 ẹ kí lorúkọ Ọ̀jẹ̀ládé? Jẹ́ n sọ nǹkan fún ẹ o. Mo gbéṣẹ́ fún ẹni. Ó dẹ̀ ti gbowó lọ́wọ́ mi. Má fi tèmi sí o.
Ìwọ ló rán mi iṣẹ́ kọ́ yé náwó àwọn sí mi, ìwọ ló rán mi iṣẹ́ kí n pa ẹ̀gbọ́n ẹ̀ kọ́ lọ jákàlá rẹ̀ báyìí.
Jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Má torí mo mọ̀ tí n bá débì kan tí mo gbọ́ pé o ṣe kóbokòbo àbó sọ̀rọ̀ mi àbí o sọ nǹkan kan.
Èmi
Wo fíìmù ni ò ní lè dúró, ò ní lè tán o, tó ti yẹ.
nǹkan ṣọ tí labalábá rẹ bá fún náà sórí ó yá.
Ẹ ẹ ṣé tó bá wa ń bá ẹ ṣó jù báyìí lọ ni.
Ẹ̀gbọ́n rẹ tó ní kó kú lọ jàkàrà rẹ báyìí mo ti bọ́ ọ pa.
Bàbá Dayọ̀, ní ṣọ́ọ̀ṣì àwọn ìgbìmọ̀ wọ́n ti ṣe ìpàdé lẹ́nu. Wọ́n ní wọ́n fẹ́ lọ bẹ̀rẹ̀ foundation lórí ilẹ̀ táwọn ilẹ̀ yìí. Pé gbogbo owó tó wà ní àpò ìjọ pátápátá kó lọ fi bẹ̀rẹ̀ foundation. Kí la fẹ́ ṣe?
Kò sí ní tá a ṣe. Nígbà tí n ò kú, n ò talẹ̀ fún yẹn. Nígbà bá yẹ olórí burúkú Gbọ́lágadé ó gbowó fún àwọn tó talẹ̀ fún. Nígbà bá bẹ̀rẹ̀ gan arúnú. Nígbà bá bẹ̀rẹ̀ àwọn tó wọn ó lè mọ̀ pé àwọn ọ̀ralẹ̀.
Báwọn ò nílẹ̀ rà.
Wọn ò nílẹ̀.
Ṣe bẹ́ẹ̀ kúkú tọwọ́ bọ̀.
Ìyẹn tó bọ̀ wí, bí wọ́n bá bí ọ́ ò ní mọ̀ pé wọn. Irọ́ tiẹ̀ sì ni ẹ má mi kàn bí takùn ọ̀bá já owó ò lè tọ̀kẹ́rẹ́. Tí kinní ìtọ́lọ́wọ̀n ọ̀bá gbà irọ́ ń Gbọ́lágadé pa. Ìjọ ló nílẹ̀ tí mo ti fẹ́nu mi ṣàdéhùn tó ṣe pé mi làgbà rẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́ bí bá mi ń bá ń bẹ láyé tí èkú ń bá ní mo fún yàn ní nǹkan kò ní yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò.
Rárá rárá rárá.
Ẹ jẹ́ kíjọ bẹ̀rẹ̀ ló tiẹ̀ da kan kí wọ́n bẹ̀rẹ̀.
Kí lẹ jẹ? Kí lẹ jẹ?
Tó ń jẹ.
Kí ni?
N tí n bá rí náà ni tó bá wà ní.
Kí ló dé?
Nǹkan tó ń gbá mi ń kú.
Nǹkan báwo?
Ọ̀rùn wọ̀ mí.
Bàbá Dayọ̀, Bàbá Dayọ̀, ọrùn wọ̀ yìí ti báwo? Kí ni? Bàbá Dayọ̀.
Ó ti dé ọrùn mi. Kí ló dé?
Bàbá Dayọ̀. Akin, bá ń gbọ́ mi sílò àtòróró.
Ẹ̀mí gbọ́ nǹkan tẹ́ sọ tẹ́lẹ̀ ni, mo ti ń gbọ́ ǹsìn. Ẹ sọ pé? Ẹ́ kí ló ṣe daddy mi? Wọ́n kú kẹ̀? Mi ò, no, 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 ẹ lè, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Tó bá o, tó bá o. Ẹ̀rù rẹ̀ bá mi ọ̀run, ẹ̀rù rẹ̀ tó bá o. Kò sẹ́ni máa darí afẹ́fẹ́ padà síbi tó máa fẹ́ sí. Kò sẹ́ni máa yí wágo padà síbi tó bá fẹ́ yí sí ẹ̀. Gbogbo ẹ̀dá kan gbìyànjú ni ẹ̀. Ìrìnàjò ẹ̀dá gbogbo ẹ̀ ló yọ lọ́hùn. Owó
Bàbá wa Jésù Lábí tí wọ́n kú yìí, a dúpẹ́ fún ìgbésí ayé wọn nítorí pé wọ́n fi ọmọ sáyé lọ. Àmọ́ nínú ohun gbogbo, bó bá ti lè wù ó rí, a sì máa dúpẹ́ ni. Ẹ jẹ́ ká kọrin. A ó pàdé lẹ́sẹ̀ Jésù.
Ibi tí a kò ní yára wa, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa. A ó pàdé lẹ́sẹ̀ Jésù. Níbi tí a kò ní yára wa, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa.
Ìrìnàjò ẹ̀dá gbogbo ẹ̀ ló yọ lọ́hùn.
Hallelujah.
You are only for a short visit.
Bàbá tó kú kò ṣe bàbá òkú ọ̀fọ̀ bí wọ́n ṣe papòdà.
Hey, don't be in a hurry.
A dúpẹ́ tí wọ́n fọmọ sáyé kan tó lọ. Ẹ wọ́n sì balẹ̀ jẹ́ kí wọ́n tó lọ. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n ní wákàtí ọ̀wọ̀ ká tó ṣe àdúrà kankan, ẹ jẹ́ ká bá wa sọ̀rọ̀ sí tí ká sọ̀rọ̀ Ọlọ́run ká fi bọ́ra wa yó. Ẹ á pè Sister Elizabeth kí wọ́n bá kà nínú ìwé àwọn Àpọ́stù orí 16 ẹsẹ̀ 15, kí ló kà ń bẹ̀?
Mo sì ní ìrètí sípa ti Ọlọ́run.
Mo sì ní ìrètí sípa ti Ọlọ́run.
Èyí tí àwọn tìkára wọn pẹ̀lú jẹ́wọ́.
Èyí tí àwọn tìkára wọn pẹ̀lú jẹ́wọ́.
Pé àjíǹde ikú ń bọ̀.
Pé Pé àjíǹde ikú ń bọ̀ tító. Pé àjíǹde ikú ń bọ̀. Ṣẹ́rí báwọn. Nítorí wàá sọ nìyẹn, kì í sì yàn ló sọ. Pé àjíǹde ikú ń bọ̀. Ẹ jẹ́ ká máa hùwà bí ẹni tí ó kú lójú ẹsẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni ká ṣe máa hùwà ní ayé. Ṣe tó gbàyé rà? Ẹ jẹ́ kó ní gbáyé rà. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Jésù Kristi ọmọ Ọlọ́run ó ní ká fi ìfẹ́ bára wa gbé, ká fi ìfẹ́ jọ lò títí ọjọ́ alẹ́. Olúwa yóò gbà fún wa. Olúwa ò sì ní ṣì wá lọ́nà lágbára Ọlọ́run. Gbogbo ẹ bá ṣe wà ní sánkú. Ẹ tá a bá ṣe tán sìn tá àwọn àjọ
Ẹ jọ̀ọ́, ṣáà wá lè sọ̀rọ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀ bàbá, ẹ sọ̀rọ̀.
Ẹ̀yin pásítọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá síbi òkú ẹ̀gbọ́n mi Ọ̀jẹ̀lábí, torí Ọ̀jẹ̀lábí la bí la sọ wọ́n tán pera wọn ní Jésù Lábí, àwọn ibi tán ti rí Jésù Lábí, ṣùgbọ́n ìyẹn kọ́ là ń lọ lọ́tẹ̀ yìí. Èmi gẹ́gẹ́ bí àbúrò olóògbé, mo ṣetán láti bẹ̀rẹ̀ sí ṣe ìtọ́jú àwọn ọmọ tí wọ́n fi lẹ̀.
Ọlọ́run ó ràn yín lọ́wọ́.
Olúwa ó ràn yín lọ́wọ́.
Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé, mo dúpẹ́.
Hallelujah.
Ẹ ṣé. Ẹ jẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jẹ́ ká dijú ká gbàdúrà sí Ọlọ́run.
Àti òpin. Kò sẹ́ni bí rẹ̀ láyé àtọ̀run.
Òun ní ìbẹ̀rẹ̀ àti òpin.
Iṣẹ́ nu. Kó mú lọ rí ilẹ̀ ọ̀hún, kó gbẹ́lẹ̀ kótókótó, kó rè má bẹ̀. Ẹni ọba ta fẹ́lẹ́fẹ́lẹ́ tó bá tẹ̀lé ọ̀hún tí ọba ti lulẹ̀, kó pè mí lọ́mọ àlè.
Ẹ a jẹ́ pé kí n tètè lọ ṣe nídàájí ọ̀la. Kí ló ṣẹlẹ̀?
Àbúrò ṣẹlẹ̀, ilé tí kinní bá sùn, gbogbo àwọn tó bá sùn bẹ̀ mọ́jú ọ̀kù àlùkù kèlé lọ́bẹ̀. Ṣé ewé lásán lọ pè?
Lélẹ̀.
Ẹ̀yin kété lọ fọ́sẹ̀, ẹ̀yin àdánù láriwo ta, ẹ̀yin ẹsẹ̀ lomi gbé ní sẹ́ta parí bẹ̀.
Ẹ jẹ́ ń tu òní.
Inú mi ti ẹ̀ dùn.
Ṣé mo lè tu?
Ẹ̀yin ó bá tójú rẹ̀ léde nù. Èmi ò ní ọmọ tu, èmi kò mọ tí mo ṣe é bí bẹ́ẹ̀ ọmọkùnrin yìí.
Ó ṣe èèyàn gidi o. Orí irú nǹkan báyìí tó burú tó yìí ló gbélé mi lọ́wọ́. O ò lè sọ pé ọ̀rẹ́ mi ò ní ṣó ń bẹ̀ o. Kó wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ bí kò ṣe ẹni tó bá parí ẹ̀. Ò ṣe dé dàjì ọ̀nà ògbélé mi lọ́wọ́. Báwo mo ti fẹ́ kọ̀ǹtù? Kí ni mo mọ̀ tí mo fẹ́ sọ tá a bá dọ̀hún?
Ẹlẹ́rù ní ọ̀rùn nǹkan rẹ̀ tó bá ti tásìkò.
Ẹrù wo ló di kalẹ̀ tó ń rù?
Ètò ọ̀fẹ́ fi máa fi pa àwọn èèyàn tó bá torí ilẹ̀ ikọ́.
Ṣé èmi mo fẹ́ pààyàn ni? Ṣé mo mọ tó ṣe sínú ẹ̀ báyìí? Ṣé mo mọ tó ṣe sínú ẹ̀?
Kí tí mo ṣe sínú rẹ̀ ó yé mi, mo fi ní ọmọ tó kọ́ má sì jọ sùn lé rẹ̀ má jù.
Ẹ o máa sọ pé ohun tí mo ṣe tí mo fẹ́ fi pa àyàn yìí, má sọ pé mi torí Ọlọ́run wù ẹ́ ńgbà tó ń ṣe bí mi tiẹ̀ sí ń bẹ̀.
Mo ti sanwó mi mẹ́wẹ̀ẹ̀wá báyìí pé ẹni tí mo fẹ́ bá ṣiṣẹ́ yìí o, Olódùmarè ọ̀hún rẹ̀ gbọ́dọ̀ hun mi o, kọ́dá nǹkan rẹ̀ ṣe o.
Ọwọ́ wo ló ṣàn?
Èyí.
Ọwọ́ wo ló ṣàn? Ìwọ gbàdá ní mo jẹ́ ǹtọ̀jáde.
Ó dòdì, ó di àdá.
Kí ni? Òní lò ní jẹ́ mo tí màá bá wọn pò kó ní bá tiẹ̀ lò náà o, ibi iná dà ẹ gbà. Akùnrin báyìí ni onítùtù ológbòòrò, akùnrin báyìí ni tòjò ológbòòrò, akùnrin báyìí ni tòjò ológbòòrò. Ẹnikẹ́ni yóò tó bá wá sórí ilẹ̀. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, ẹ̀ta bínú obìnrin àtàgbéjáde inú obìnrin, kó rìn dànù ni o, kó rìn lọ́kàn mọ́ rí mọ́. Bó ṣe máa rí nìyẹn. Ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni ẹ fẹ́ máa bẹ́ mi dulẹ̀, ẹ fẹ́ máa bẹ́ mi dulẹ̀. Èmi à igbó níbo là gbóhùn soko dirodiro. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹnikẹ́ni tó bá bí ìyá ẹ̀dá tó bá gorí ilẹ̀ láì jẹ́ pé àṣẹ mi, Láìpẹ́ mi mú wá sórí ilẹ̀ tó jẹ́ àṣẹ mi, àárín ìdànù ni wọ́n á wá tì tán ní rí mọ́. Wọ́n bá bí yín dá, ẹ máa bọ̀ ńbẹ̀. Ọlọ́ládé.
Bàbá, ìbá mi àgbàlagbà, àbí bá mi.
Ìwọ tí ẹ fi falẹ̀. Mo mọ̀ pé torí ọ̀rọ̀ tá a sọ ni àbí?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Mo ń bọ̀. Ṣé ẹ̀yin ọmọ wọ̀nyí pẹ̀lú owó?
Ẹ bàbá.
Ló jẹun wọlé. Jẹun wọlé.
Ẹ̀yin àgbà náà lẹ́ni bí èèyàn bá pẹ́ lórí mi, èsìkéèsì á máa bá ní mẹ́.
Táwọn owó yìí.
Ọkùnrin, ọmọkùnrin gbàgbà gbogbo ọkù ìjayé
Ẹlẹ́gbẹ̀ẹ́. Ẹ wà mí. Tó ẹ bá square bá mi. Àbí ẹgbẹ̀rẹ́ lẹ̀.
bòde.
Ẹ wo àwọn ẹ̀rẹ́ káwọ́ wọn gbà báyìí yá.
Àwọn sórí mọ́kèrè ń kọ́ sọ̀nsá wọn
Àwọn kúkú ń bẹ jáde. Àdérọ́rọ́
máa rún kọ́ ọmọ fọ́ wọn lẹ́nu tààrà.
Ẹ yọ ọmọ yìí dà.
Ẹ sẹ́ni ọmọ ti bí àti àbí. Ẹ jẹ́ kémi ó máa lọ Ẹ ní pé.
Wá bí, wá bí. Mo ń bọ̀, mo ń bọ̀.
Bàbá ń pè ọ ni.
Owó tí mo kó sí abẹ́ pílò ta lóko?
Kí ló kan tèmi àti owó tẹ́ kó sínú pílò papọ̀? Ẹ wò, ẹ má máa fi gbogbo etí tí ò dá bá ń lọ mí mọ́ náà.
Ayé ẹ ò ní dá, ọmọ burúkú ò lè yìí. Kò ní dá fún ìyá aláya ẹ.
Èmi ò mọ bó ṣe débẹ̀ o, èkúté kọ́ ló gbé dénú fìlà mi ni.
Ẹ gbà mí. Amúrọ̀bà lọmọ yìí.
Bàbá mi, ẹ má bínú sí i. Òun kúrò ládéjò mọ́ fìlànà àdówó mọ́ fìlànà fẹ́ yá.
Ọmọ yẹn lónà. Ẹ gbà mí. Ẹ gbà mí. 5,000.
Èkúté ló gbé débẹ̀.
Èkúté ni.
Ẹ jẹ́ ń lé ẹlẹ́yọ̀rọ̀ lọ. Ni wọ́n á fàbọ̀ bá dìyẹ tiẹ̀. Ọ̀rọ̀ ẹ yé mi. Ìwọ́n tiẹ̀.
Bàbá.
Kò lè rí bá a ṣe sọ́mọ́ o.
Ẹ bá mi.
Torí inú ti ó ti bọ́ sí ráfùrù báyìí.
Ẹ má fi tiẹ̀ kó bá tèmi.
Irọ́gbìn mílè dání. Olórí burúkú. Owó mi tó kó náà, ọtí lá lọ fi mu ọmọ àlè.
Má dòwó mọ́ fìlà mọ́ o.
Ìwọ máa lọ ń tiẹ̀. Ìwọ máa lọ, máa lọ.
Mo ti ń lọ. Má dòwó mọ́ fìlà mọ́ o.
Mo sì ẹ̀ ṣe ẹsẹ̀ méjì ẹ̀ fún mi.
Kúnlẹ̀ síbẹ̀ yẹn. Mo ní kó kúnlẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi ti ń dúró dè mí gbàgede.
Dayọ̀ o, Dayọ̀ o, Dayọ̀ o, ògìní mi ti gàjà wáyé, ojú mi sì ti tó lé ojú tó ko, torí tilẹ̀kùn tilẹ̀kùn ọ̀gbọ́dọ̀ tilẹ̀kùn ọjà mọ́. Tó o bá ń bẹ lórí orun kó gbójú orun dójú kú. Tó o bá bẹ lórí ìrìn kó gborí ìrìn kó rìn lọ. Tó o bá wà lórí odò kó bódò lọ. Tó o bá bẹ lórí afẹ́fẹ́ káfẹ́fẹ́ rẹ ọjà. Àbúrò bàbá rẹ Gbọ́lágadé ló rán mi iṣẹ́ kú sí ọ o. Kọ́ ní kọ́ kú bàjá ṣe kú tòǹtò gbòòrò. Ó ní afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́ mọ́ kangi oko la. Ọ̀sán gangan la gbé tán orí wọgbọ́, ọ̀sán gangan la lùkó tán tí ọ̀sán gangan ló dẹ́rẹ́ ké lọ sí mògé. Ìpínwó àjẹ́ o, asàmìmí oògùn ọbẹ̀ kẹ́ Lẹ́fí pọmọ lọ́mọ jẹ jẹ̀yàn Lẹ́fí dómi ọbẹ̀ nílàwẹ́ lẹ́tí pé nílàwẹ́ lẹ́tí pé nílàwẹ́ lẹ́tí pé àlùkùn kèlé lọ́bẹ̀. Kẹ́mi rẹ̀ ó bọ́ sí, Kẹ́mi rẹ̀ ó bọ́ sí, Kẹ́mi rẹ̀ ó bọ́ sí.
Ibi ọkàn ẹni bá wà níṣúra ẹni bẹ́ẹ̀. Ohun tó wù ní nípọ̀ lọ́rọ̀ ẹni. Bọ́kọ̀ ròkun, bọ́kọ̀ rọ̀ṣà, níṣẹ́ ni yóò fàbọ̀ fèlè búté o. Bó ti ń ṣe mí, kò sẹ́ni tó yé. Bó ti ń ṣe mí, èmi nìkan ni mo mọ̀ o. Ọkàn mi ń ṣòjòjò láláì rí yẹ. Bó ti ń ṣe mí, èmi nìkan ni mo mọ̀ o. Yeah. Yeah. Oh, ìfẹ́ o. Jẹ́ kí n kọrin ìfẹ́ sétí rẹ̀, torí mo mọ̀ pọ́lọ́gbọ́n nìyẹn. Ọlọ́gbọ́n ló lè jó, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Jọ̀wọ́ olólùfẹ́, jẹ́ kí n fi ẹ́ ṣaya. Ohun tí mo rí, ẹnì kankan ò rí. Ohun tí mo mọ̀, ẹnì kankan ò mọ̀.
Ẹ̀yin ọmọdé, a níṣẹ́ ṣe láàárín ìlú yìí púpọ̀ torí wọn ò tí ì rí nǹkan kan. Mo fẹ́ ká finá hàn wọ́n. Mo fẹ́ kí wọ́n rí kíjokíjo oòrùn.
Mo fẹ́ kí wọ́n mú yín kẹ́ ẹ mọ́ kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn. Àwọn tá a dálé sun, tá a dáná sun mọ́lé ọ̀tọ̀. Àwọn tá a gbẹ́ kòtò sàárè wọn sílẹ̀ tá a máa jù wọ́n sínú ẹ̀ láàyè ọ̀tọ̀. Á fi òjìji ikú, òjìji ọ̀run á fi hàn wọ́n. Yóò sì là lójú.
Lóògùn ọ̀fẹ́ o.
Bàbá, Ẹ ti mọ̀ pé tèmi bá ti rogun inú mi á sì mọ̀ dùn.
Lóògùn ọ̀fẹ́ o.
Èmi ẹlẹ́wù oògùn. Lóògùn ọ̀fẹ́ o.
Wọ́n gbà.
Iṣẹ́ kí làwa gbà, bàbá? Èyí tó bá ti rìn wájú lẹ́yìn tí ó mọ̀ rìn káhàn ní.
káhàn O ṣeun. Wọ́n gbà nílùú yìí.
Ẹrú wọn ní
Yóò yí padà. Alágbára ayé. Ẹ̀wọ̀n mọ́lá yìí.
Arákùnrin. Olúwa mi jọ. Ilẹ̀ olúwa mi ní bá sọ̀rọ̀ ilẹ̀ ilẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ará àbò ni wọ́n.
Aráàlú ayé náà ní bàbá mi.
Ìyá mi ń ṣe ojú rẹ pọ̀ ni. Wọ́n ti lójú ẹ̀, àwọn ọ̀ràn rẹ ti lójú rẹ ìrìnà wọn àbí.
Yóò dùn bàbá. Èmi rí yín, èmi ò kí yín ni. Jáde mi nígbà yẹn sèyàn. Àtàwọn ẹranko yìí náà. Ẹ wo, kò sí tí mo bá fi kíkí yín ṣe. Ẹ dúró náà. Òkété yín bọ́ lọ́wọ́ lọ́wọ́ bọ́ lọ́wọ́ lọ́dẹ. Kò fèsù bẹ̀jà yìí tún lọ jalè. Ẹ wo bàbá, ṣé kí mọ́tò yín ò ní kí yín tó gbogbo òlúlẹ̀ tí fẹ́ẹ̀ parun tẹ́.
Ọ̀kàrẹ̀.
Dáadáa fún ọ.
Olúwa mi o. Olúwa mi o.
Irú ọtí wo lọ fẹ́ràn láti mu? Àgàdàgìdì àbí ọtí àwòpa?
Bàbá mi pàkẹ́. Èèyàn níyẹn o. Ẹ wo eléyìí ibùdó àwọn aráàlú wa yìí. Wọ́n máa ń sọ̀rọ̀ yín láì dáwọ́ lẹ́wọ́n lẹ̀ dá ni. Àṣeyàn ní. Ẹ wo bàbá mi pọtí ni ọmọ èyí tẹ́ bá ti fún mi náà ní.
Ọ̀kàrẹ̀. Ẹ mú wọlé ẹ lọ́wọ́ yìí.
Lóògùn ọ̀fẹ́. Ǹdẹ́. Ǹdẹ́. Wọlé.
Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́ yóò sílé. Ẹ bá ti bí, ẹ bá ti bí. Lérí ọ̀rọ̀ Olúọdẹ, ó ti mú àbúrò mi sínú ara ọmọ rẹ̀ báyìí. Èmi ò sì ní gbà ìní yájú mi kalẹ̀ kí tẹ̀lé bọ́ kú wa. Mo fẹ́ lọ gbà àbúrò mi báyìí. Torí pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ torí rẹ̀ báyìí mo fi wá báyìí. Èmi ò ní gbà o, ọ̀dọ́ rẹ̀ nílọ báyìí. Ní tí fi ojú rẹ̀ rí, agbára rẹ̀ oníkọ̀.
Arákùnrin.
Ibi sùúrù làyín tuntun wa, ibẹ̀ ni ẹ̀jọ̀ kọ́ sí.
Olúọdẹ yìí kan náà, arákùnrin, kò bá ṣe sùúrù, òkú ewu káwa rúru. Olúọdẹ, kàkà kílẹ̀ kú ilẹ̀ ó sáré lórí ọ̀rọ̀ Olúọdẹ yìí ló wà nǹkan ṣe sí.
Ó díjọ́ kan lónìí tẹ́ lọ dáná.
Olúọdẹ, ọjà níbi tí mo bọ̀ yìí. Ọ pàdé àbúrò mi ní rònà, oníkòkí ọ, ó fi sínú àgbàlá rẹ̀. Kọ́ wá wò mí o, àbúrò mi mo wá gbà. Bí mo ṣe wà yìí, ògiri àlàpà lèmi o, tí ò lẹ́nìkan kọlù. Àkúfọ̀gò ni mí tí mo dúró tìkanra tìkanra. Tàbá wá mọ́pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan, à ń gbé júlẹ̀ ni o. Kó o wọlé jáde báyìí, kó o lọ mú àbúrò mi lé mi lọ́wọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ọkàn dínú yọ̀.
Bẹ́ẹ̀ ká dà
Wọlé jáde kó mọ́mọ́ mi wá, kó má àbúrò mi fún mi.
Ògiri àlàpà, ògiri àlàpà. Àfọ́kùgò, àfọ́kùgò. Ọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ǹkọ̀, ìwọ náà lọ̀pọ̀lọ́, ìwọ náà lògiri. Tiẹ̀ ti ta lónìí. Ǹjẹ́ ọba dágbé ni gbé tó kó wálé. Ǹjẹ́ ẹlẹ́mìnà ilẹ̀ bá kó tiẹ̀ ìjọ náà ní ìrọ̀rùn alákejì. Ó yá.
Bàbá o, eléyìí tó dé kan.
Ẹ wo ewé iná tí ń bẹ lórí pẹpẹ wọn àtòdìndín àtàrí kan ká ìjó pọ̀.
Àpáṣà abẹnú gbòǹgbò. Àdó kan táwọn àlè. Ọjọ́ tí ọ̀run là. Tí lọ sí ọdún àtà. Wọ́n ní kò ní yọ. Èmi ò yọ. Ẹnìkan kì í há ní mọ́lẹ́kọ́ mọ́ yọ. Ẹnìkan kì í hó ní mọ́kẹ́kọ̀ọ́ mọ́. Ṣe bí àtọ̀tún.
Àtòsí lọ́wọ́jà Ṣàngó.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin ẹ̀sọ́. Ara ń sọ mí. Ìdí ń gbà kìjikìji. Ìdí ń gún mi láti ìdí ń rí ogun. Olúọdẹ. Olúọdẹ. Ọfẹ́ máa gbọ́wọ́ tí ó yẹ kó gbé. Ọfẹ́ máa gbẹ́sẹ̀ tí èèyàn kó gbé kọ́tẹ̀. Olóòrè wa gbé. Ń dàlú lóòótọ́. Ń bàlú jẹ́ o. Ṣùgbọ́n kò fi tàwa balógun ṣe. Lódóńgbà. Onígbògi o.
Bàbá o.
Bẹ́ẹ̀ tí mo ní kẹ́ ẹ máa lè sín. Èyí tó jẹ́ ti rí odó ẹ máa sín. Èyí tó jẹ́ ti bòógì àti tòòrùn ẹ máa sín. Ẹ lọ nú gbọ́dẹ́dẹ́dẹ́ ẹ sín. Ògúndé o. Ẹgbẹ́ àbẹ̀dáhùn.
Lákọlà wa náà wà.
Ògúndé o. Àlá tí mo lámọ́júmọ́ yìí. Àlá ogun ni.
Bógun bá gba wájú wọlé, lákọ ní ọba wa. Bọ́ bá gbé ìkùlé wọlé, lákọlà wa náà wà bí ìbọn. Àwa tá a torí ogun tá a dògùn nù, àtúnwá rògùn yìí látara ogun àwa gángan lóògùn. Fara ó lè bàbá.
Balógun, ẹ kò wá jẹ̀pẹ́. Ẹ kò wá jẹ̀pẹ́.
Ọ̀fẹ́ dé Jésù. Ẹ̀dúró lédè mi. Bọ̀.
Oògùn ọ̀fẹ́ o. Àbólóyè rọra o.
Ẹ bá a pe balógun wá.
Ẹ àbólóyè, bàbá ń bọ̀, ẹ má bínú o. Lóògùn ọ̀fẹ́ o. Àṣẹ bàbá. Àṣẹ.
Ọ̀tún Adagadigi. Olúkòsì.
Ọkùnrin ló ń ké sí.
Mo mọ̀ rí yín.
Ó wà o, kó sì má bàa sí náà ni. Wọ́n ní ká sọ fún ọ pé ọ̀rọ̀ lọ́dẹ kò yá àwọn mọ́ o. Ó sì mọ̀ pé ọ̀rọ̀ sùnùkùn. Ojú sùnùkùn láfi wò ó. Ọ̀tún, kí lẹni mo wí?
Ó yẹ kó o mọ̀ pé bí ọba nídìí, obìnrin ẹ̀ jẹ́ kúmólú. Ọ̀rọ̀ yìí nídìí náà ló jẹ́ kí baálẹ̀ òfin rán wa sí ọ. Torí náà, kò tọ́ kírù rẹ̀ wà nínú ìlú yìí kí gbogbo nǹkan mọ́ wá ṣẹlẹ̀ báyìí. O sì gbọ́ ọ̀rọ̀ Olúọdẹ, o sì mọ̀ pé ó gbóná janjan bí ajere ni. Kò wá tọ́ kírù rẹ̀ ọmọ dàlúrú kí ìwọ náà sì wálẹ̀ kó ọmọ rí gbèsè sí lérí ẹ̀. Kìnní ọ̀hún ó kù díẹ̀ kàtó.
Olúbarí baálẹ̀ kárí lọ́hùn. Èmi náà ti ń wo fírífírí, ìyẹn ti ń gbọ́ fìrìfìrì, ṣùgbọ́n wọ́n ní kòrónì kòrónì ní sì ń dòrí kánú. Baálẹ̀ àti Olúọdẹ àti epo òun àrípo ni àwọn ní ọmọ tí a fi ń nuwọ́. Ṣùgbọ́n òun èṣù lẹ́lẹ́jọ́, aláǹgbá tó dúró lórí èṣù, òun èṣù lẹ́lẹ́jọ́. Baálẹ̀ àti Olúọdẹ àmọ́ tí ń bẹ láàrin wọn, àwọn ò sì fẹ́ mọ̀, ṣùgbọ́n ó ti wá yíra báyìí. Èmi náà sì mọ̀, ṣùgbọ́n tó gun bá wọ̀ tó bá gbọ̀ tó yọ, kọ́nà bá bá gbòòsì yọ, kó tó mọ wá bọ̀ ní pàlàpàlà òde ọ̀run. Èmi kìíní yìí balógun balógun bíi iná ẹkùn abìjàwàrà, èmi làkàlàkà fìlà làkà ẹjọ́ pẹ̀lú àgbàdo rẹ̀, èmi pákó làkó ọ̀làkó níbi ìjà, èmi sẹ̀gúrú sẹ̀gẹ̀dẹ̀ ọbẹ̀ tọ́pọ̀ tí ò ṣe é dànù.
Lóògùn ọbẹ̀ o.
Ẹ ní kú kíkó tó kú, ẹ sàṣẹ.
Àṣẹ.
Èmi náà ti dúró fún yín. Ẹ sọ fún baálẹ̀ ẹ̀kọ́ ọ̀dún pé mo dúró lẹ́yìn wọn bíi ike, mo sì wà lọ́rùn wọn bíi gbẹ̀gbẹ̀, kò síkú tí ọ̀pẹ̀ta lójú rẹ. Èmi ni wọn ní bàdàn mí ìsẹ́mi. Ẹ gbọ́.
Lukosi, yamarele, má dákẹ́ lérí ọ̀rọ̀ yìí o, má dákẹ́ lérí ẹ̀ o.
Bí bàbá gbogbo wa ní.
Bó bá ti jẹ́, a kò máa kàn sí.
Wọ́n ní alára lọ́lọ́gbọ́n. Ẹ jẹ́rìí lónìí mọ̀ràn. Èmi ò rí alára lọ́lọ́gbọ́n mọ́. Mi ò rí ajẹ́rìí tó ní mọ̀ràn. Kó fún mi ní kọ̀ọ̀kọ́ àdó. Kémi orun kan fún sáré òde. Kí sáré òde kó mú sáré mọ̀ràn èkó. Ọba rẹ̀ kò sí. Ìgbà tó sọ pé kò èdè tí wọ́n pa lára kọ́ mọ́ kó èdè mi lọ. Tí bá kọ́ ilé ajé rẹ̀ kọ́ mọ́ kó èdè mi lọ. Kọ́lá kọ́ mọ́ kọ́ ilé wàrà tó àga kọ́ gbọ́dọ̀ kó èdè mi balógun lọ àtọmọ mi àtàwọn ẹ̀ṣọ́ mi. Sọ pé ọgbọ́n orógbó inú orógbó ní gbé. Ọgbọ́n obì inú obì ní wà. Ọgbọ́n àtàrí bẹ́ẹ̀ nú àtàrí. Ogun òní kó wà ńlẹ̀ yìí. Ó dèwọ̀.
Lóògùn ọbẹ̀ o.
Èmi ni. Ń bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ wọn ní ilẹ̀ wá bá mi.
Olúọdẹ, ọlọ́pàá fẹ́ rí mi, èmi rèé o.
Àwọn ọ̀dọ́ ìlú wa ka mọ́lé, wọ́n sì rojọ́ ilẹ̀kùn. Wọ́n ní gbogbo nǹkan tó dé mọ́
Mà kéwe o, ṣé àgbà máa sọ̀rọ̀ bí èwe ni? Àwọn ọmọ ọ̀dọ́ ìlú wọn wá kọ́ ọmọlé, ọwọ́ ká èmi náà máa fi. Sẹ́mi ni mo rán wọn sí ọ ni? Mo béèrè lọ́rẹ̀, sẹ́mi mo rán wọn sí ọ? Awù tí ẹ bá tiẹ̀ wá bá wọn, ìwọ ò ní làákàyè tó làákàyè rẹ kò gba kẹ̀kẹ́ kọ́ ọmọ tó sọ fún wọn, ọwọ́ àbẹ́mi ní àyè. Ọbàjẹ́ ọgọ̀ púpọ̀ ọmọ wa rẹ wo olúọdẹ yìí. Ọ̀wé ti jẹ́ sẹ́bẹ̀ mi ẹ̀sẹ̀ jọ ṣeré yìí. Sẹ́bi a ní ẹ̀ta ń tawó èjì tọ̀gbẹ̀rì, ọ̀kan yòókù tó lùfídàn, sẹ́bà ṣe jọ sókọ́rè yìí. A sọ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ á máa dára wa láàmú.
Àdìgún, àánú rẹ ṣe mí, mo sì rí i pé ìyá rẹ yìí ń bẹ láyé. Ojú ìyá rẹ ni wọ́n ṣe bí ọ̀sán lẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ṣé gbogbo wóróworó tó ń sọ lẹ́nu yìí, ṣé òun ló jẹ́ ògidì ọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Mo wá ṣàṣírí táwọn ọmọ ìlú wa ṣe fún mi, mo wá sọ fún ọ. À jẹ́ pé bí afọ̀rọ̀ náà sí kọ́ ló wà mọ́nú, àbí bẹ́ẹ̀ kọ́? O fẹ́ fata fín mú, o fẹ́ fata fín mú. Ẹni ó bá sì fata fín mú, tójú rẹ̀ rí ọ̀tọ̀.
Olúọdẹ.
Wojú mi dáadáa o, ọdẹ lèmi, èmi dájú o. Bí mò ń ṣe ń dẹdẹ ọ̀sán bẹ́ẹ̀ ni mò ń dẹ lóru. Bẹ́ẹ̀ nìkan bá kọjá ayé ẹ̀ wájú mi, wọ́n fi sẹ́nu ọ̀gbọ́n ni.
Olúọdẹ.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ṣùgbọ́n mò ń jẹ́ kó o mọ̀ wípé ẹ̀ẹ́dì ẹ bá yẹ̀gẹ̀rẹ̀ ńgbà mí àmọ́ kan.
Olúọdẹ, Olúọdẹ, ah, èé ṣe olóyè lẹ́yìn wọ̀nyí? Mo ní sọlóyè nìyí. Ẹ sì la ojú yín lẹ́gọ̀dọ̀gbò, Olúọdẹ sì fẹ́ tùlù mọ́ lórí. Ha, Olúọdẹ.
Àwa náà dákẹ́.
Ó sì fẹ́ tùlù mọ́ lórí. Ó fẹ́ tùlù mọ́ lórí.
Àwa náà dákẹ́.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Dákẹ́ bí ọ̀tún àdákẹ́ bàbá àtúnyìn là ń ṣe.
Ẹ jẹ́ bí yín, ṣé ikú ló lóko ní àbí?
Ṣé tiẹ̀ rí àwọn ọ̀dọ́ ìlú, wọ́n tún wá bá mi lé, wọ́n ní bàbá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ ìwà tó lọ́dẹ ń wù yìí, wípé àwọn ò fìlú lẹ̀ fún wa.
Àti wá nǹkan ṣe fún un.
Wọ́n wá dọ̀ yín. Ọ̀dọ́ ìlú wa sọ́dọ̀ yín ọ̀tún.
Wọ́n wá sọ́dọ̀ mi.
Bàbá, ikú tí ń pojú gbẹ ni, òwe nípa fún ni.
Òwe nípa fún ni.
Ẹ wọ̀ mí. Ẹ wà gbalẹ̀ balógun lọ báyìí. Ẹ lọ fi iṣẹ́ mi jẹ́ fún balógun. Ẹlẹ́mi àríbikọ́fà, baálé àríbikọ́fà, èmi bàbá mọ́fòrò ni mo rán yín sẹ́. Ọjọ́ 7 péré ni mo fún Olúọdẹ kó fi lulẹ̀ lóru rẹ̀ mú mi. Èmi ni mo sì wájú ọ̀pá àti bẹ̀rẹ̀ ìjà àti gbómi ìjà kaná báyìí. Àti gbómi ìjà kaná. Yìí sì tún sáà pa ojú apá bàtà apá jẹwéjẹwé díẹ̀. Ọ̀yá àfúrà, ọ̀yá yá yá, ẹ tètè máa lọ́dún òjò náà, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ wá, ẹ wá, ẹ wá. Tẹ ẹ bá débẹ̀, ẹ jíṣẹ́ mi fún ẹni mo ní ọgbọ́dọ̀ ṣàdúrà. Ẹ gbọ́, ọ̀yá yá, ẹ máa lọ.
Etí tó bá gbà lọ ní ọgbà bọ̀.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Tẹ ẹ bá débẹ̀, tó bá jẹ́ pé wí nǹkan mi, ẹ jẹ́ n gbọ́, ẹ bá fòró ẹ, ẹ fòró rẹ̀, ń fòró mi.
Ọ̀dà ọ̀dà ọ̀dà.
Balógun, baálẹ̀ ní ká sọ fún ọ, ó ní òní lajúlẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Wọ́n ní kí n sọ fún ọ pé ọ̀rọ̀ ọlọ́dẹ ó ti sọ àwọn ìlú yìí. Ní bá ṣe ń jíṣẹ́ fọ yìí, wọ́n ní kó sígun kó kó lu yìí fáwọn nítorí pé kò ní jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Kí lẹ sọ pé mo sọ ọ̀tún?
Baálẹ̀ ń jẹ́ kó yé wa wípé ọ̀rọ̀ náà ti débi ológun tí sábà yìí, wípé àwọn ti sígun fún ọ kó o rí pé o lọ lè lé Olúọdẹ kúrò nínú ìlú, pàápàá jùlọ wọn lóru rẹ̀ mú àwọn nínú ìlú. Wípé kó o rí pé o fi náà kànàkàn bí odi àdárọ̀ kó o fakoto awo gbọ́n mi fún un. Torí náà òòrùn tó yọ yìí ò gbọ́dọ̀ wọ̀ bá nínú ìlú yìí. Mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀.
Olúọdẹ ti tí. Olúọdẹ ti fàtẹ tẹ́ẹ̀dì. Ó pa èṣù lẹ́kẹ̀ẹ́. Ó ti tẹ́jú ẹ̀lẹ̀ mọ́lẹ̀. Ń wá jẹ́ oyè pé ogun dé o. Bàtà yẹn ti yá o. Múra dáadáa o, ò lè sáré tó bọn. O ò lè sáré tó bọn. Wo Olúọdẹ. Ọwá ń tẹ̀ ọ́ ń tẹ̀lé báṣu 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 bíi bí ọ̀sẹ̀ nìkan. Ó ti fa sonso, ó ti rí sonso. Soso ti wá dé báyìí. Ẹ̀yin ọmọ mi o. Ẹ̀yin ẹ̀sọ́ o.
Tó Lukosi járe lé.
Dákun, má jẹ́ kó pẹ́ o, ní kíákíá.
Ẹ̀yin ẹ̀sọ́.
Lóògùn ọ̀fẹ́ o.
Ogun ti dé o. Ara tí mo wí rè o. Ara tí mo sọ rè o.
Olùọdẹ gbà pé eégún jégún lọ, òsájò òsà lọ. Ẹ jẹ́ ká lọ Jésù, kábọ̀ fún kábẹ́sù, ẹ tẹ̀lé mi ká lọ.
Ẹ wo àní pẹ́ lọ́wọ́ ẹ gbọ́ ẹ sùn.
Ẹ balẹ̀, ẹ tó bá Àdìgún. Mo rí oníṣẹ́ rẹ̀. Ó ń pàṣẹ ilé lórí pé kéèyàn fìlú lẹ̀ láàrin ijọ́ 7.
Mo dà fún ọ.
Àdìgún, mo ń wí fún ọ ní wákàtí ọ̀wọ̀ ọjọ́ wà yìí. Labalábá tó bá fòná dá aṣọ rẹ̀ ó gbiná. Ìjọ́ 7 péré mo fún ẹ kó fìlú ilé ẹ̀, tó o bá fìlú ilé inú kòtò náà lọ wà.
Olúọdẹ mẹ́ta láàrin òtún bẹ́ẹ̀.
Èmi
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Olóde yìí pọ̀, baálé ọkọ̀ ìlú ló ń bá wí báyìí.
Ọ̀tún Olúọdẹ ọmọ gbọ́ o, ó bù yí kànjẹ́ púpọ̀, baálẹ̀ lu wa náà lọ sọ̀rọ̀ sí sàkàsàkà báwọn. Ṣé wo ni ni ò tó wo ni ni àbí wòyàn ni ò tó wòyàn? Ká mú sùn lọ́wọ́, kéwúrí ó sì máa họ́ jẹ lọ́wọ́ ẹni. Afárá kó dọ̀bálẹ̀ nísìnyí kí pétọ̀ ó túbá kí wọ́n sì ferí jìn ọ́.
Lọ́ba tán.
Lọ́ba tán.
Tàṣẹ tàṣẹ nínú jó, tàṣẹ tàṣẹ lórun wọn, tàṣẹ tàṣẹ ní kòkò kéré gbígbó. Dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ o.
Kò sí nǹkan kan.
Ẹgbẹ́ tẹ̀lé mi.
Ẹgbẹ́. Ẹgbẹ́.
Orí bàbá mi.
Lukosi.
Ògúndé. Sigidilẹ̀ sigidilẹ̀ sigidilẹ̀, ẹ̀ẹ̀mẹ́ta ló pẹ́ o, tẹ̀lé mi lójú ogun yìí ni o. Bá mi lọ, bá mi bọ̀, Olúwa ti bàlújẹ́, ṣùgbọ́n kó tó bàlújẹ́, ah, yóò máa rí kísà, yóò máa rí kísà. Wọ́n lè má mú falafala, ọmọ rẹ mú falafala, kẹ́mẹ́ mọ́ ètùtù gèdè, ọmọ rẹ mọ́ ètùtù gèdè, ètùtù kú ọlọ́sà àgbàlọ́ ọdún kìrìbìtì kìrìbìtì, ọmọ rẹ sá gidigido, àgbàmọ̀ gidigido. Wọ́n ní wọ́n lè pa àkókò àwọn aró, ifá ní èsè ní wọ́n lè bá, wọ́n ní wọ́n lè pa àkókò àwọn sùn, ifá ní èsè ní wọ́n bá, wọ́n ní wọ́n lè pa ẹ̀ka fúlọ̀ tó kú lọ́dọ̀ ọlọ́sà àgbàlọ́ kìrìbìtì, ifá ní èsè ní wọ́n bá, wọ́n ní dọ̀ọ́nù là kí ló sọ̀rọ̀ fún mi kó torí òun, torí èmi balógun bẹ́ẹ̀ ni. Sẹ́ẹ̀lì bí sẹ́ẹ̀dù ọ́ ṣe bí aṣọ ní sẹ́mo ní egun àtàní sẹ́mo ní òlé, àwọn ará wọn ṣe wọn ara wọn. Ó tún bá fọ Ọ̀rúnmìlà nígbà tí lọ sójà àjàṣẹ́, ó ní Ọ̀rúnmìlà ò lè bọ̀, ó ní ọ̀fíìsì pé balógun ní ìlọrin bọ̀, ó ní wẹ́líwẹ́lí ó bọ̀ lójú ọ̀gbìn nímọ̀ bẹ́ẹ̀. Kámú kóríkó ká ẹlẹ́dùn kóríkórí, kámú kòríkó ká ẹlẹ́dùn kòríkòrí, ọ̀gẹ̀rẹ̀ akásẹ́ alọ́sọ̀ ọ̀run. Ó tún bá fọ Ọ̀rúnmìlà tí wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ìpọ̀ lórí ẹ̀, ó ní kò sí tí wọ́n fi mi ṣe pé ẹnìkan èkó ní yẹn kápá ti pé àpèjìlá kò nílá ẹnìkan èkó ọlọ́pàá kọ̀ọ̀kan nítorí tí Olúwadé bá rò yóò domi lónìí ni gbogbo ògùn rẹ̀ kó domi ni. Ifá ló sọ ohun ni wọ́n sọ ohun, ifá ló sọ ohun ni wọ́n sọ ohun fẹ́ẹ́ tí wọ́n ní ìlú ẹ̀sìn tó wọn ní sùkúrú pa wọn ṣé bí wọn ní sùsù ọlọ́run ọ̀pọ̀ tí pálá wá sún ọ̀gàrà mọ́kù ọ̀tọ́ mẹ́rin kiri olóòlò ọlẹ́ Ọ̀rúnmìlà olúbàfọ̀ Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà gbé àdàdì ọ̀tẹ́ ẹni mi ó kẹlẹ̀ lọ ìgbẹ́ àdákọ̀lẹ̀ kí Olúọdẹ kó kẹlẹ̀ lọ lónìí o bẹ́ẹ̀ ni. Ha! Sọgbà èmi làkàlàkà mi lálàkà, èmi pàkó làkókò ọ̀làkùnrin bí ìjà, èmi sẹ̀kúrú sẹ̀gẹ̀dẹ̀ ọbẹ̀ tí tọ́pọ̀ tí ò sí dànù, èmi ẹ̀rù bá gbàdúgbàdù gbàdùn. Ha! Ogun dé. O ṣeun.
Mo rí i pé àwọn kan ń gbé nǹkan gbóná bọ̀, orí wọn ní òsì dàlú.
Olúọdẹ onílùkọ́ nídọ̀la bàtà ẹ̀ ti ń ró pọnlá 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 ó ti dá.
Èmi aléràwọ̀ sun alékúnúgbà wo bú ọya èmi ò lé fàfà wọ̀dì.
Lọ́ọ̀dọ̀ o.
Wọ́n fẹnu gbolẹ̀ láàrin.
Èmi. Tàkúté yìí ò lè ta, tó bá ta kò lè fẹ́ràn. Olóde, gbómi jàkálu, mo fẹ́ mọ̀ kó. Gbómi jàkálu, mo fẹ́ mọ̀ wẹ́. Sẹ́dùn ó lè mọ́ fọ́ máa tẹ́.
Oyin ló ní ẹ̀kún pa, ó máa fò nínú ilé mi ní
Èmi Nílò dàkíjì ẹ̀rọ àwọn ilé ayé lọ́tí àbájọ ẹ̀rọ àwọn ilé ayé káà ẹ̀rọ àbúrò àlùkán àlùkán àlùfọ̀ òkú lọ́tí wọn dáná ọjọ́ wá náà wáyé nínú yóò sùn ilẹ̀.
Ọwọ́ tí gbogbo bá gbé òdi ọ̀run ní gbé.
Ẹ̀yin ilé ìjọba ọ̀yá ẹ̀kọ́ ìlú.
Ọ̀tún rẹ̀ wá dífá fún mi lálẹ́ di àbá, òsì mi àṣẹ dífá fún mi lálẹ́ di àṣẹ, àpọ̀tún àpòsì lẹ́ẹ̀lí fi kó lọ.
Ó tó, ó tó, káàbọ̀.
Ó tó o, ó tó o, ó tó o, ẹ̀mẹ̀ lọ́rùn mọ́gì.
Àdàbọ̀
Ẹ pa. Òyìn ló ń jẹ ní
Balógun, ẹ̀mí rẹ̀ ò dé.
Èmi kọ́.
Ó sì gbanú.
Tá a bá láàmú ní ọ̀la làámú.
Ìwọ.
Àfọlá, àfọlá, tó bá dọ̀la kọ̀la ni. Ẹgbẹ́ rẹ̀ rè. Tó bá dọ̀la àkọ̀la ni. Àfọlá, àfọlá, àfọlá ìlú ni.
Balógun. Ó ti jó díndín màálù, ó ti jókun ẹran jíjẹ. Àgbòjì wọn náà gbọ́dọ̀ yẹ wò sá. Tẹ́lẹ̀wọ́ gbọ́dọ̀ fún mi.
Èyí mọ̀ lò.
Ọwọ́n rin ní mábẹ́rẹ́ wọná, ọwọ́n mi ní mú kèrègbè sọnù. Èékánná wo lè kọ́ra tasọ́tasọ́. Wọ́rọ́kọ́ wọ́rọ́kọ́ làárọ̀.
Ọ̀tá! Ẹ̀yin lọ́jọ́.
Balógun.
Lóòótọ́ ọ̀fẹ́ o.
Wọ́n sì rán balógun wọn wá jíṣẹ́ náà. Àìmọ́sẹ́kọ̀ ọmọ rẹ̀ lójó torí bomi gbóná. Èmi ni wọ́n bá ti ń jẹ́.